That?
Ìmílẹ̀ náà nǹkan báyìí lòun fẹ́ gbé fún ọ ṣẹlẹ̀ lọ́n torí Ọlọ́run kílẹ̀ orúkọ ẹ̀ ó ṣe kókó ṣe pàtàkì platform tó ṣe gbogbo wọn everybody
Ẹkúndayọ̀. This your name dey funny. Who name you Ẹkúndayọ̀?
Ẹ bá gbọ́ anything lọ́ba ní tèmi sọ báyìí, bàbá wọn sọ kankan lórí platform tèmi.
Do you know the meaning of Ẹkúndayọ̀?
Ẹ ní láti máa ṣàlàyé everybody.
Mm-hmm.
Ẹ ní láti wá síta láti clear ara yín.
Ọ̀túnba Ọ̀túnba, ara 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 àwọn nǹkan tá à ń sọ lẹ ara àwọn nǹkan tá à ń sọ
Ẹ pé tèmi ọ ẹ pé anybody tó bá wà lórí platform, wọ́n respect yín, wọ́n respect.
Yeah, hey.
ẹ máa ara àwọn ẹ máa sọ yìí, ṣe understand?
You wey dey do amebo, shey you hear about money for there?
Most àwọn èèyàn mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ó kàn sọ pé kọ́ fi lọ̀rọ̀ lẹ̀. Ṣé rí èmi gan ọ̀rọ̀ ń gbénu tèmi gan tẹ́ bá mọ̀. Torí mo kàn rọra dákẹ́, mi ò fẹ́ fi nǹkan tó anybody.
Ọ̀rọ̀ ń gbénú, ọ̀rọ̀ ń gbénú ẹ lórí justice,
Tèmi kó ṣọ́ ara ẹ̀,
Kò gbénu ẹ, shey no
ọ̀rọ̀ ń gbénú ẹ.
kó ṣọ́ ara ẹ̀, má ṣe ṣe
be woman woman dey fight ni?
Ọ̀rọ̀ ń gbénú
kó ṣe.
Shey no dey
ẹ. Ọ̀rọ̀ ń gbénú ẹ lórí justice ọba àwọn eléyìí ò wá justice ni.
Na woman woman dey fight. You say you hear about money? No lie, Paparano.
Àwọn eléyìí ò máa gbá farabalẹ̀ ọ̀rọ̀ wọn bọ̀ farabalẹ̀ farabalẹ̀.
Stop lying, stop lying. Do you hear anything about money?
Mo change orúkọ mi ni. Mo lo Rẹ̀mí Àríkẹ́ nígbà táyà iṣẹ́ bẹ̀rẹ̀.
Tani tani, ẹ má bínú, tani?
Rẹ̀mí Àríkẹ́ ni mò ń lò nígbà táyà iṣẹ́ bẹ̀rẹ̀.
Ọlọ́pàá ò tí pick àwọn eléyìí, wọn tí kó wọn sí pàǹtí kirikiri.
Ọlọ́pàá why ọlọ́pàá go pick us? Do we steal? Do we bring the fake narrative?
Ẹ hold on, ká má lè fi máa escalate nǹkan gẹ́gẹ́ bí Ọ̀túnba ṣe sọ̀rọ̀.
Ẹ̀yin tẹ́pẹ́ máa ń bring fake narrative. Ẹ̀yin náà lè máa sọ pé Wùnmí gún ọkọ ẹ̀ pa.
Ẹ̀gbọ́n òye àwọn èèyàn ni àwọn sábà ní green app nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀yin náà lè sọ everything. Do you ever see Wùnmí say it?
Ọ̀túnba sọ kankan
Onírọ́.
Àwọn èèyàn fi sọ pé kọ́ máa sọ̀rọ̀ kọ́ máa pe tèmi lẹ́yìn.
ọ̀tún ẹ máa gbọ́, Ọ̀túnba ń sọ̀rọ̀ kan. Tẹ bá gbọ́ gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ látàárọ̀, kò ń ṣe nǹkan tó lè mọ́rọ̀ escalate.
Ta ló ń sọ̀rọ̀? Ṣé this guy go school like this?
Rárá,
Ẹni iṣẹ́ ń sọ̀rọ̀ bíi pé dákúdájí báyìí.
Ìwọ ńkọ́? Ìwọ ò kí ń sọ̀rọ̀, ìwọ ò kí ń sọ̀rọ̀ bí ẹni tí iṣu wà lẹ́nu ẹ̀. Ìwọ tẹ́ tó bá ń sọ̀rọ̀ ṣe bí kò ti fagbó.
tó bá ń sọ pa ẹ̀ tó bá sọ̀rọ̀ òótọ́ bá dẹ̀ máa padà lọ bí kan tó clear rẹ̀ for now.
You no dey talk like that. You go dey talk, you go do.
Ṣé this guy educated? Ṣé bọ̀bọ̀ yìí lọ sí school ni?
Wọ́n máa
Ṣé orí bọ̀bọ̀ yìí pé ṣá?
Ìwọ ṣí wọ lọ school? Which school you go?
ló ní ambition
You do you go to school?
Ṣé orí bọ̀bọ̀ yìí pé ṣá?
kálukú
Ìwọ sórí tiẹ̀ pé King White better jù ẹ lọ 100%.
ẹ understand.
King White ó better jù ẹ lọ respect wo ìwọ ò better rárá, wàá máa ṣe tó ti fagbó, ò ti fagbó, tó ti fagbó, máa ṣe bí ẹni tó ti fagbó.
Bàbá ti rí nǹkan ìyẹn ò ṣe kò ń sọ̀rọ̀ ọjà. Bàbá ìsọ báyìí ti sọ́kàn mi lójú tẹ́lẹ̀ tí mo ti mọ̀, èmi ni mo mọ̀ pé ẹni yìí ó ti sọ́kàn mi lójú.
Ẹ̀rọ King White máa wọrí, mò ń bọ̀, máa fún tiẹ̀ later.
So tí n bá wá láti wá clear kò kí n ṣe ọ̀rọ̀ ìjà.
Èmi gan á fún ẹ jẹ orí tó pé wọ́n ń wẹ̀ kiri Ẹkúndayọ̀, wọ́n ń wẹ̀ olówó ó gbé fi ogo òun lo filter.
Èmi oníjà kankan àjọjà.
Gba station lọ, Ẹkúndayọ̀, wọ́n ń wá ẹ̀.
Ọ̀rọ̀ wa ò ju pé àrífà ṣe báyìí.
Wọ́n ń wá Ẹkúndayọ̀ máa tó post as a wanted Buhari.
Wọ́n tí president ń sọ̀rọ̀ tí mo dẹ̀ gbèjà arábìnrin yẹn, òun ló fàjà. Bí tẹ bá tiẹ̀ fẹ́ condemn èèyàn, ẹ ní sọ fún wa pé ẹ lọ mú fóònù ẹ ṣáà record kẹ wá play ẹ̀ fáwa ká stream ẹ̀ fún yín. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ń ṣe nǹkan tí ó yẹ kí èèyàn sọ.
Oya, kí ló learn?
Èèyàn kì í fi ọ̀rọ̀ mi káàkiri.
Wetin you learn for that voice to wey you dey listen now?
Ọ̀rọ̀ ẹ̀mí pé wọ́n fẹ́ pa ọmọ ọlọ́mọ tá a dẹ̀ dúró tá ń guide tá ń jà fún. A fi gbọ́dọ̀ máa catch cruise, a fi gbọ́dọ̀ sọ pé a fẹ́ máa fi ṣàwọn nǹkan míì. Ṣe understand?
Ó káàrí security security.
Ọ̀túnba bá fẹ́ bá mi sọ̀rọ̀ lóòótọ́, ẹ̀yin tẹ́ bá pè mí fún same thing tí mò ń ṣe, you have my number. Tí mo ń sọ̀rọ̀ sí àwọn kan kọ̀ mí, wọ́n ń pè mí. Ẹ pè mí, ẹ bá mi sọ̀rọ̀, ẹ ní wá sórí platform kẹfẹ́ máa wá dáhùn nǹkan tí mò ń sọ. Orúkọ mi ló bàjẹ́ ìnà. Tó bá lọ ń borúkọ mi jẹ́, ṣé wọn ti sọ́kàn mi lójú ni? Bá lọ ń borúkọ mi jẹ́, ṣé wọn ti sọ́kàn mi lójú ni?
Àwọn wo ló ń ba orúkọ ẹ̀ jẹ́?
Orúkọ mi ló
Ó ṣe lọ Google, ṣebí onífóònù lọ́wọ́, ask Google now, àwọn olóńborúkọ ẹ̀ jẹ́.
Ẹ̀yin mélòó lẹ̀ ń borúkọ ọmọ ọlọ́mọ jẹ́?
bá tó sọ́kàn mi lójú
Why ìwé ẹni tó wá fún ẹ tó wá gbé voice
Ìwọ ẹ wá lọ ń ba orúkọ ara yín jẹ́, ẹ wá lọ ń pa ara yín, ẹ ń gbé owó mọ́ ara yín lọ́wọ́.
lọ adé parí ẹ̀.
note fún ẹ kò mọ èké ṣe, kò mọ bó ṣe ń screen record at all.
Ṣé bẹ́ẹ̀ lọ yanjú ẹ̀ tó dẹ̀ pé àwọn bẹ́ẹ̀ lọ adé.
That person wey come give you that voice note no sabi screen record. Kó lọ wá, kó máa bọ̀, kó wá gba training lọ́wọ́ mi.
A parí ẹ̀ síbẹ̀. So kí ni nǹkan tí ẹ fẹ́ kí n ṣe? Kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Ọ̀gá na dey cry tire wo
Èèyàn tó bá ní wọ́n ń jà wọ́n
Ọ̀gá station, wàá gba
Arifa go die for that thing. Arifa
Báyọ̀ jà fún
station lọ, kò sí explanation.
Arifa Arifa ó máa kú sínú
àwọn tó ń fún lówó
Gba station lọ.
ẹ̀wọ̀n yẹn. Wedding Arifa kò ní ṣeé ṣe, inú ẹ̀wọ̀n yẹn ló máa kú sí bó ṣe wà yẹn.
àwọn tó ń fún lówó lè máa fún wọn báyìí kíní tó ń bára wọn jà sówó. Abẹ́ ti gbọ́ pé wọ́n náà fún lọ́yà,
Evidence pọ̀ yẹ́yẹ́ farifa.
wọ́n tó fún lówó lè máa fún wọn ṣáìdì kíní tó ń bára wọn jà sówó. Abẹ́ ti gbọ́ pé wọ́n náà fún lọ́yà iye kan, wọ́n fẹ́ nígbà iye kan, ó kó iye báyìí lẹ́kọ̀ọ́ accountability. Èmi ò báyọ̀ gbà. Tẹ́ bá dẹ̀ ní tó yẹ kó gbowó jù àbí kó ṣe kíní jù, ó yẹ kí n wà lára wọn bọ̀ mi ò kì í ṣe.
Ẹkúndayọ̀, gba station lọ, wọ́n ń wá ẹ.
Iṣẹ́ gidi tó fi mi lówó, iṣẹ́ mi wà tó fún mi lówó. So mi ò bá gba
You don hear? Shey you hear?
Farabalẹ̀ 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 farabalẹ̀.
tó fún mi lówó, iṣẹ́ mi wà tó fún mi lówó. So mi ò bá yàn gba anything, so they should not drag my name.
Kí olúkálùkù respect ara ẹ̀.
They should not drag, ẹ má drag orúkọ àmì.
Kí olúkálùkù
Ṣé o lè máa ń jẹ́wọ́ ni?
Ṣé o ti gbọ́? Ó ní iṣẹ́ òun wà.
Tó bá dé station, ó máa explain tó bá dé station.
Yóò ti gbọ́. Wọn ò lè gbé wí King White.
He go explain if you enter station.
Let me tell you something.
Má worry.
Dem no fit carry anything you.
Ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ King White,
lè kọ́
Dem no fit carry anything.
ó wà lọ́wọ́ ọlọ́pàá, ó wà lọ́wọ́ ọlọ́pàá.
King White ó dúró pa.
Á lọ explain.
King White ò jalè.
I no wan á lọ explain, á lọ explain.
King White ò bring fake news jáde.
tó bá lè gbọmọ ẹ ní nǹkan tó lè kọ́ jà fún bẹ́ẹ̀ bá lè kọ́ tí kò má bà òun mi nínú jẹ́, má kọsẹ̀ fún wa.
King White ò jalè, kò bring fake news jáde. Wọ́n gbọ́ bí tí King White sọ pé èèyàn kan ló pa nǹkan ni. Wọ́n máa tó gbé ẹkú dayọ̀ wá rí. Àdúrà mi ni pé ìjọ tó bá ń ṣe láìpẹ́ kọ́kọ́ wá dígbì ẹ báyìí lórí láìpẹ́ ni.
Ọmọ nínú jẹ́ má kọsẹ̀ fún wa.
Wọ́n máa gbé ẹ.
Ìjà tá a bá dẹ̀ lè parí, ẹ má jà dá sílẹ̀.
Ìjà tí ẹ bá lè parí, ẹ má dá sílẹ̀.
Kò ìyẹn ò kún ayé.
Ẹ kì í gbọ́ràn.
Story story for the gods ni kò kún
Alright.
Mo lè ní o má ò lè dá wàhálà lẹ̀.
ayé, ìyẹn ò kàn wá. Kò kàn wá. Ọmọ ìyá àti bàbá ń jà, wọ́n ń parí ẹ̀. So if they fight, they don settle am.
Mo ṣe sí àwọn bá bá mi sọ̀rọ̀ kàn sì farí falẹ̀ for now.
Torí dey different from you.
Mo lè sọ fún yín kó má yọra mi, mi ò yọra mi.
Ẹkúndayọ̀, má lo filter, ọlọ́pàá ń wá ẹ, wọ́n máa tó post ẹ fún wọn tẹ̀ Ọlọ́run.
Bá bá mi sọ̀rọ̀ kàn sì farí falẹ̀ for now. Mo dẹ̀ sọ fún yín
Kí ló wà láàrin King White àti Arifa? King White ní pé
Ṣé o gbọ́ pọ́jọ́ ṣiṣẹ́ fún Gani Adams ni? Arifa and King White ìbọ́jọ́ ṣiṣẹ́ fọ́jọ́ wà pẹ̀lú Gani Adams ni. And King White don warn Arifa, stop bringing fake news. King White don tell Arifa several times, má máa gbé fake news jáde, stop saying what you do not know. Arifa did not listen. Ó ń gbé King White ṣépè, ó ní ẹni tí ọgbọ́n rí fún lọ́gbọ́n gbọ́, ọgbà rí fún lọ́gbàǹgbà kíní kan. Ó yá nísìn àwọn ìyá mi òṣèré òrùmọ̀gà kọ́ lọ release ẹ̀ níbi tó wà náà. Why? Ṣebí Arifa na babaláwo.
wọ́n bọ̀.
Why Arifa náà ló fi kọ́ babaláwo ọ ìyá mi òṣèré mọ̀gà afẹ́fẹ́ kó gbé òun kó gbé òun.
àwọn farí falẹ̀ for now. Mo dẹ̀ sọ fún
So are you saying that King White and Arifa is working for the same person?
I you see, there are two of them. Eh? I think they are the same team for King Gani Adams. So King White have warned Arifala several times. Stop saying what you do not know. Stop bringing fake narrative. Arifala did not listen. Now Arifala don dey for sale. So ṣebí babaláwo ni.
We dey come.
Ṣebí Arifala na babaláwo.
King White go go meet am. King White go go meet am for there very soon. We dey come.
Why never? Do you ever see King White bring fake news?
We dey come.
King White kò kí ń sọ̀rọ̀ òṣì, kò dàbí Arífálà tó máa jókòó pẹ̀lú nẹ́ẹ̀tì ẹ̀ tó ń rùn yẹn.
èmi mo wá yọra mi, mi ò yọra mi. Di wàhálà òun I explain.
A máa parọ́. A máa ní afẹ́fẹ́ ẹni tí ọgbọ́n rí fún lọ́gbọ́n gbọ́, ọgbà rí fún òun ò ṣe àwọn ìyá mi òṣèré mọ̀gà ò ṣe lọ release ẹ̀.
That's this Ọ̀túnba náà fọwọ́ bàbá wa lẹ́jẹ́ ìjọ
Fake. Á kú sẹ́wọ̀n yẹn bó ṣe wà yẹn.
lọ́nà get abẹ́kẹ́ dúró nípò fún wa.
Fake babaláwo ó ti wá kó wọn jẹ láti wá máa parọ́ fún wọn lórí TikTok.
Ọba ò lè bẹ́ẹ̀ ṣe ẹ má gbọ́ ẹ mọ̀ pé èmi náà mi ò jagunjagun ni mí, mi ò bẹ̀rù anybody.
Wèrè onípẹ́pẹ́ yẹn sọnù. Á kú síbẹ̀ bó ṣe wà yẹn. I was wait, wait, Paparano, wait, pause that video first, pause am, make we talk normal normal.
Mi ò dẹ̀ lè nǹkan tó fẹ́ fi ra mi. Kò sí nǹkan tó fẹ́ fi ra mi.
Wait, Paparano, dúró, dúró, pause video yẹn.
Tó fẹ́ fi ra mi. So mi ò kí ń dalẹ̀, mi ò dẹ̀ ń betray. Nǹkan tí mo hate jù láyé, mo lè báyọ̀ go crazy jù láyé, òun ni kò fẹ́ borúkọ mi jẹ́.
O kì í fẹ́ gbọ́rọ̀ tó ti rí.
Mo lè bá ẹ fa dọ́rùn.
Ọ̀gá, ó ti lọ bá orúkọ ara ẹ̀ jẹ́, ó ti lọ ṣe nǹkan, ó ti lọ bá ara ẹ̀ jẹ́.
Ní sùúrù, ní sùúrù, Paparano, wait, pause that audio.
Ti forúkọ mi lẹ̀
Normal normal, Paparano, Paparano, ṣe bí wait
Owó, àwọn owó tó fún ẹ, wàá pọ̀ gbogbo ẹ̀.
so anything peace mi,
jẹ́ ń sọ̀rọ̀.
Wait.
so mi ò ní wàhálà mi ò
Ṣebí Arífálà babaláwo ni mo expect pé lọ́jọ́ tí wọ́n gbé yẹn, ó yẹ kó sọ pé ilẹ̀ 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 gbé mi fò.
jọ tó bá rí torí owó láti orúkọ mi pé kọ́ máa drag mi síbi tí ò ń ṣe ọ̀nà mi.
Why Arífálà no display? Fake babaláwo wèrè
Jọba wọn tó bá jẹ́ yẹn ló fẹ́ ṣe.
Wọ́n ẹ ṣe ń
ológun.
Wọn náà lè gbàrú ẹ̀ náà tó bá wá dé
drag ẹ̀ fowó tó gbé.
Ah, drag King White.
ẹ̀ wọ́n ní ẹ ó ṣe tí ó dẹ̀ wọ́n lọ́kàn ẹ̀ pé kò ṣe kò ná energy síbẹ̀, kò náwó
King White ò gbé owó, kò gbé owó, kò gbé owó kankan. Arífálà fake babaláwo ní Arífá.
ọ̀wọ̀ yìí
Ó máa máa sọ̀kan tó mọ̀. Ọlọ́run ó dẹ̀ ti ó máa kú sẹ́wọ̀n.
lórí ọ̀rọ̀ sẹ́yìn tó lè tún orúkọ ṣe.
Ipò
Gbogbo wa la ní right. Lóòótọ́ ẹ lè máa ní àánú bá ní
Arífálà máa kú sẹ́wọ̀n ni.
orúkọ
Ọgbọ́n rí gbọ́, ọgbà
Papariano.
ó lọ sọ
rí fún ọgbà gbà.
Mide, Mide,
Èmi Arífá jogún ayé.
rí nǹkan ṣe tí mo gbọ́ nǹkan tó mo lè
Ó dẹ̀ ti jogún nínú, ó ti jogún nínú
Mide,
but tí bá bẹ̀rẹ̀ sí
sẹ́ẹ̀lì báyìí.
God bless you.
à ń jà à ń jà ìyẹn lè fi.
Papariano, why tó ṣe divert nǹkan tí Mide ń sọ?
But let me just remove myself pé bye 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 nǹkan báyìí ṣe lọ.
Kò ń ṣe nǹkan tí Mide gbé wọlé nìyẹn. Ó ṣàwọn nǹkan tó fẹ́ fi ní òtí wù mí.
Ẹ ṣe peace reign.
Ẹkúndayọ̀, ó lè rí o.
But you can't tell me not to come out and defend myself for what? Ah, ẹ sọ fún mi pé kí n má defend orúkọ mi.
Ẹkúndayọ̀ ó ní fíltà sọnù.
Ṣé ẹ mọ age tí mo ti ń build orúkọ mi bọ̀ ni?
Orúkọ òṣìwò, orúkọ ìsọnù.
Tí máa orúkọ mi wá fi guide, mo fi ń protect èèyàn kan káwọn tó mọ ayé kọ́ má bàjẹ́ wà mí ní pé
Ah, orí ẹ yí. Orúkọ King White ó dára ju orúkọ ẹ lọ.
Ẹkúndayọ̀, sórí voice tó ń
Ẹkúndayọ̀,
rárá kò síṣẹ́ tí mo yàn láì dára mi.
gbọ́ yìí, ó ṣe kankan. Ṣé you hear say King, ṣé you where do you hear say King White?
ṣáà lọ present ààrẹ.
Assassin òun mi assassin òun débi pé èèyàn fẹ́ borúkọ èèyàn jẹ́. Ghana ń jà lórí owó is another thing.
Ó wá evidence tó fẹ́ lò against Wùmí, ó dẹ̀ ti bọ́, ó lè rí.
Àjọ kí o àjọ àwọn táwọn tó ń jà lórí owó ṣe ń jà lórí owó. Mi ò báyàn jà lórí owó. Mo máa ń gbójú ní lórí
Wàá dẹ̀ jẹ́ owó, ò fẹ́ bá wọn jà lórí owó.
Níbo ṣé o gbọ́ ṣé o King White?
Owó tó wá jẹ ńkọ́?
White ò jí owó náà.
Wọ́n gbà
Mo ò lè wo
Èèyàn ní King White tó bá ń gbọ́ lóòtítọ́ lóòtítọ́ ní King White.
₦3 million. Tó bá ṣe
Na confirm man be King White, no be that Arifa, no be Westo.
Papariano tó bá gbọ́ wípé team Wùmí a ní misunderstanding.
Breaking news, breaking news.
Should I say it?
O ò lè rọ́rọ̀ owó kankan níbẹ̀.
Should I say it? At the end of the day, Josila Pio Pio
Tó bá ṣe sí dọ́là
Kì í
Blessing.
owó èlò ni wọ́n ti pa àtọ́jọ́ tó ti ń gbowó.
jà torí owó, ẹ̀yin lẹ ẹ̀yin ló lè
The highest money wọ́n lọ ń gbà
Ẹ̀kọ́ ọ̀la gbogbo iná máa
bàrà ò
lámì ní ₦10 million.
pìpì ẹyọ
bá ṣá tẹ́ ẹ máa ń jà torí owó.
How much is ten million naira?
Ẹkúndayọ̀ ìbọn ti kọ̀lẹ̀.
Ẹ̀hẹ́n. Now gbọ́ o, gbọ́, listen.
Lórí owó mo máa ń gbójú ni, kò sí nǹkan. Kí ló èlò ni wọ́n fẹ́, èlò ni wọ́n ti pa àtọ́jọ́ tó ti ń gbowó? The highest money wọ́n lọ ń gbà lámì ní ₦10 million.
King White.
How much is ₦10 million?
₦10 million ní how much?
Irọ́ ń sọ ìgbà tó tó release the spending ni.
10 million naira ní how much?
Stop lying.
Wàá wá gbé ten million naira.
This is not for us. Ṣé o tiẹ̀ rí kò tiẹ̀ kan èmi?
Eh? Okay.
Tí o tí King White bá kówó lọ, ṣe bówó wa ni? Wetin be your own?
Mo fowó àtọmọdé yín lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Me, I cannot drag with Blessing now because Blessing do not do anything.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform.
Wetin wey why I wan drag Blessing for wetin? Me,
Àìsí ń bẹ̀ láì bá wọn dá sí.
Ẹkúndayọ̀ yé lo filter.
Ẹ rí
Yé lo filter.
Àrífà, tó bá fẹ́ mọ̀ nǹkan tó ṣe Àrífà, béèrè lọ́wọ́
information káàkiri
Ẹkúndayọ̀ máa yí ẹ bó ṣe wà.
Blessing. Gbogbo question, gbogbo yín jáde.
Mo ní fídíò ẹ̀mí tó ti bú ẹba Lẹ́gùṣì.
dá wa
Mo ní fídíò ẹ̀, máa lọ send ẹ̀ sí wọn bí tó ti bú ẹba Lẹ́gùṣì tí ẹ báyìí bó ṣe
Evidence show.
Nǹkan tẹ́mi kan máa sọ.
wà yẹn. Ah, evidence, ṣé kí n play fún ẹ?
Papariano, go and present yourself.
Ẹkúndayọ̀, jẹ́ n play evidence ẹ fún ẹ. Mo keep ẹ sórí fóònù bí tó ti bú ọba Lẹ́gùṣì
White tóbìnrin bá
Ẹ tó sọ ẹ́ lórúkọ ẹ̀ gan-an,
bó ṣe wà yẹn.
àbòsí ní
ah, ó yẹ kó sún ẹni yẹn ni because ẹni yẹn ò róore rẹ̀.
Ọjọ́ tó bá máa bí ẹ, ọjọ́ ẹ mo máa pray kó wà life. Kọ́dẹ̀ díje ẹ báyìí lórí life ní Ọlọ́run yà sí máa ṣe give away lórí TikTok yìí.
Mo wá fẹ́ mo kí yín gan-an try ọkùnrin láàárín obìnrin bíi lẹ́sẹ̀ 40 mo fi sọ̀rọ̀.
Inú mi máa dùn ìwọ.
Ẹ má bínú, ẹ kálẹ̀.
Ó bá jẹ́ pé.
Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ bí òkú, bí àwọn òkú gbogbo yín pátápátá.
Ìwọ báwo ni wọ́n ṣe sọ̀rọ̀?
Ẹ kàn máa sọ̀rọ̀ bí àwọn òkú.
Ìwọ tó ń sọ̀rọ̀ bí ẹni tí kò gbénú ayé. Ìwọ tó ń sọ̀rọ̀ bí ẹni torí pé wọ́n ti ń wá ẹ, wọ́n wá ẹ, ó wá ń lo filter tó sùn fún ẹ.
Ẹ sọ̀rọ̀ bí pé ẹ ti kú rí. Ṣé gbogbo yín ẹ kú rí ni?
Wọ́n máa sọ sciences this torí pé òun lo filter. Wọ́n ti message ẹ pa.
Àwa ń fọgbọ́n sọ̀rọ̀, à ń fọpọlọ
Tí
Oní oní
sọ̀rọ̀,
màmá parọ́.
ọtọ́ sín
à ń fi science
Ẹkúndayọ̀,
Papariano,
sọ̀rọ̀.
stop lying.
ọtọ́ sín sáyẹ́ǹsì wèrè wo?
Sọ fún àwọn followers, àwọn gullible followers ẹ pé wọ́n ti fún ẹ lẹ́tà, wọ́n ti message ẹ, wọ́n ti pè ẹ́.
Oní sáyẹ́ǹsì ọ̀rọ̀. Ẹ tètè sọ fún wọn nǹkan tẹ́ ẹ ti gbà.
Ẹkúndayọ̀, sọ fún àwọn gullible followers ẹ kọ́ tètè máa dáwó o.
Ẹ má parọ́.
Ṣùgbọ́n pé wọ́n pé Arífálá ti sọ fáwọn followers ẹ̀ pé wọ́n ti ń pè òun, wọ́n ti máa mọ̀ bírú láìtàn yẹn, á ti mọ bó ṣe máa gba láyà fún Arífá.
Wọ́n máa mọ ibi tí wàhálà ti bẹ̀rẹ̀. Gbogbo ẹkún tí gbogbo yín sun nísìnyí, ẹ máa sunkún lọ.
Bírú Adétóun, wọ́n ti mọ bó ṣe máa gba láyà fún Arífá. Arífálá ò jẹ́wọ́, wọ́n wá gbé Arífálá tó nìsọ wá ń ké kiri. Ṣé mo evidence Arífálá pọ̀ lẹ̀? Make I come burst your brain, make I burst your Paparano.
No, I will not accept that.
Ṣé mo pa Arífálá ń bẹ̀bẹ̀? Ìyẹn kọ́, ó ń bẹ̀bẹ̀.
Nobody. No, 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 no.
Ó ní pé kí wọ́n jọ pé gbogbo nǹkan tóun sọ wò ní evidence. Ṣé ó ń bẹ̀bẹ̀, ọmọ tó wá gbé Ẹkúndayọ̀.
Ẹ̀rù ti ń ba Papariano, ẹ̀rù ti ń ba Papariano.
Arífálá ó máa kú sẹ́wọ̀n yẹn. Westo ó ti sá lọ sí Kútọ́nù, wọ́n máa wá ìyá ẹ̀.
Ah, ó ti dàrú o, ó ti dàrú o.
Westo ti sá lọ Kútọ́nù, wọ́n máa gbé ìyá ẹ̀ Westo.
Ah, ah, wọ́n ti ń bára wọn jà o. Ah, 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 wọ́n ti ń ṣépè fún ìyálà ìyá ara wọn.
Ẹkúndayọ̀ ọmọ máa gbé ẹ ní. Má lo filter.
Hey!
Ẹkúndayọ̀, yé lo filter.
Ah,
Lọ sọ̀rẹ́ńdà.
mò ń wá fídíò Kàrímọ́. Kàrímọ́ wá ń ṣépè fún àwọn tó ń ṣe justice, àwọn tó ń support Wùnmí.
Kàrímọ́ kò kàn wá, kò ó gbé wa ṣépè kò kan ayé, kò kàn wá, kò kan yẹ.
Kàrímọ́ wá ń ṣépè fún wọn. Kàrímọ́ ń ṣépè fún wọn. Ah, Kàrímọ́, ayé Kàrímọ́, Kàrímọ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ìwọ ń ṣépè fún àwọn fans Wùnmí, àwọn fans Wùnmí tí ò sùn,
Káyé tiẹ̀ tó máa bàjẹ́ Paparano, wọ́n máa gbé ẹ.
Ẹkúndayọ̀, kí ni tiẹ̀?
Paparano máa gbé ẹ
Kí ni
tí ò sùn, tí
lójú.
problem ẹ̀? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀?
ò jẹun kánú, tó dé ń support justice.
Ọ máa gbé ẹ Paparano,
Why tó ṣe wà so
Ìwọ Kàrímọ́,
yé lo filter. Stop using that fake olóṣì.
why tó ṣe wà so concerned about Wunmi?
Ó ti ó ti ó ti ó ti ó ti má kù lọ́mọ mi lọ́mọ mi lọ́mọ
Kí ló kàn ẹ́?
wọ́n ti ń bára wọn jà o. Ọ̀rọ̀ ara wọn ò yéra wọn mọ́ o.
lọ́mọ mi lọ́mọ mi
Ah, ẹ
lọ́mọ mi ó
Kí ló kàn ẹ́,
gbà mí, ayé ẹ gbà mí
sì lọ wèrè
Ẹkúndayọ̀?
o.
lọ
Kí ló kàn ẹ́ gangan?
Ah, ṣé justice làwọn eléyìí wá báyìí?
ó súnmú lẹ́nu. Wọ́n máa ṣe fẹ́ fi fagbó.
I don't know you.
Ṣé justice làwọn eléyìí wá báyìí? Ṣé justice
Ọ̀nà wo
Ìwọ ìwọ ń kọ́
ni wọ́n wá báyìí?
lélẹ̀ ìgbà kan ẹ́?
olóṣì, yé lo filter, yé lo filter, wọ́n máa gbé ọlọ́pàá tí ń wá ẹ.
Òṣì ní Papariano yìí. Kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́? Báwo ló ṣe kàn ẹ́?
Don't go there. No, Chubby, don't go there.
Why tó ṣe ń kí ẹ̀fún Wunmi báyìí?
Ẹ má máa sọ̀rọ̀, ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Don't go there.
This is not attacking.
Èwo lọ̀rọ̀ àgbàlagbà?
Bí ẹ Papiano bó ṣe wà yẹn, wọ́n máa gbé ẹ bó ṣe wà yẹn. Yé lo filter wèrè.
What I said.
Ṣó bó ẹ ṣe wà yẹn, gbogbo yín ó yẹ kó ẹ máa bẹ Ẹlẹ́gùṣì ni.
Has already jumped
Ẹ máa yẹ kẹ́ máa bẹ̀bẹ̀ ní ẹ bẹ̀bẹ̀, ẹ tún bú Ẹlẹ́gùṣì.
I don't want anybody
Kò tẹ̀ sẹ́bẹ̀ kankan tó fẹ́ bẹ̀ Arífá, ibẹ̀ lárífá máa rí.
Wèrè ní gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yẹn, wèrè gbogbo yín.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká.
Arífá ti débi tó máa máa gbé.
Ẹ ńlá gbogbo yín ló máa pìpì ẹ̀kọ́ gbogbo yín gbogbo yín.
Ibẹ̀ ni ẹ máa ti lọ ṣe wedding Arífá.
Lọ̀rọ̀ mi.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè question Papariano. Papariano.
Àwọn business
Papariano.
Ṣọ́ọ̀bù ẹ́.
Ẹ mọ̀ nǹkan.
Yes, sọ̀rọ̀.
Papariano, kí ló dé tí Adéníkẹ̀ tó yẹ pé bad news lòun máa ń mú wá fún ẹ all the time tó bá wá sókè?
Ah, bad news ló máa ń wọlé tọ̀ Adéníkẹ́ all the time.
Eh, mo rí mo rẹ́ni kejì.
Eh.
Ìwọ ò ń jẹ́ orúkọ nurse tó pa Mohbad. Ṣé o mọ̀ pé orúkọ mo rẹ́ni kejì lórúkọ wọn? Ṣé o mọ̀ bẹ́ẹ̀?
Èmi náà ni, èmi ni mo fún lábẹ́rẹ́. Ẹkúndayọ̀, wọ́n ń wá ẹ.
Ìwọ ló pa Mohbad, àbí?
Lọ sílẹ̀kùn.
But Paparano, ṣé bí gbogbo yín ní
Everybody recorded it. Everybody recorded it, right?
Ṣé bí gbogbo yín ní kóòtù
This lady said she killed Mohbad.
Irọ́ ló sọ.
Nigerian force. We have a lady here that said she killed Mohbad.
Ẹni òfò.
Cyber stalking.
Owó ẹ̀ tó bá rọ́ọ̀fù bàbá ẹ̀.
No, hey, o ti sọ, ó ló pa Mohbad.
Wọ́n wá evidence
Hey, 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 ìwọ ló pa Mohbad, ìwọ ló gún lábẹ́rẹ́, ìwọ ló pa Mohbad. Ẹ̀ so kí ni? O ti pa Mohbad. Guys, we have seen who killed Mohbad.
Ó ń wá ẹ.
All right. Àti rẹ̀ tó pa Mohbad, gba station lọ, lọ report rẹ̀, lọ report rẹ̀, gba station lọ.
Yín wọ́n ti fi kọ́lé, gba station lọ kó lọ report
Ìwọ ó pa Mohbad. Ah, ìwọ pa Mohbad.
Gbé ẹ, Paparano, wọ́n máa gbé ẹ bó ṣe wà yẹn, wọ́n máa gbé Ẹ wo, jẹ́ kí n play record ẹ̀ kan fún ẹ ní sùúrù.
Ẹ ó lo filter. Ta ló
Papa, jẹ́ kí n play record ẹ̀. Mo ní o, ọlọ́dún tó ti ń bọ Ẹlẹ́gùṣì jẹ́
Mìdé, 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 ẹ jẹ́ ká kọrin fún Papariano. Paparano àwàdà a ò
A ò rí, níbo ló wà àjálẹ̀, níbo ló wà ìhòlẹ̀.
Paparano wá dà.
Jáde kúrò tó wà yẹn.
A ò rí, Níbo ló wà àjálẹ̀, níbo ló wà òkè o.
Àjálẹ̀.
Tí ó ti wo ó yá.
Paparano àwàdà a ò rí.
A ò rí.
Àrífà àwàdà a ò rí.
All these kids, all these kids.
Ó ti lọ.
Oya, wait, wait, Paparano.
Ó wà nínú ẹ̀wọ̀n o,
Oya, see, look at this Arifala video. Ó wá ní kó má gbé Arifala. Look at, look at.
Ó ti gbọ̀nà Kútọ́nù lọ, a ò rí.
Ó kànáà ló gbà lọ Kánò o, ó wá gbàdé Kútọ́nù.
Àrífàlà wá dà.
A ò rí, níbo ló wà.
Àṣẹ tí ẹ smart.
Kújẹ́ Kújẹ́ prison.
Everything ti boomerang mọ́ yín lọ́wọ́. Ẹ wá ń wá àkọsẹ́ fẹ́ fi ní òun ti mú yín. Ẹ lè
Ó yá, everybody ẹ mute, everybody ẹ mute, ẹ follow ara yín.
Àwọn ọmọ ẹ̀ ló ń bá wí
Everybody pátápátá.
Make I talk last submission. I dey go.
Ẹ bá mi máa follow ara yín, eléyìí òkú kan yín, ẹ follow wọn, everybody. Ẹ bára yín lò pọ̀, everybody ẹ follow ara yín.
Wèrè ní ẹ bára yín lò pọ̀.
Ẹ bára yín ṣe dóra yín, ẹ dóra yín kẹ fúnra yín lóyún.
That day wey dem carry Arifa, I Paparano, ọjọ́ tí wọ́n gbé Arifala yẹn, mo expect kó sọ pé ilẹ̀ ilẹ̀ ilẹ̀
Ó yá, kò káyé.
Ẹkúndayọ̀ ṣé ẹgbẹ́ ẹ̀ làwa ni táwa wà ní ẹgbẹ́ ẹ̀ tó ń bá wa sọ̀rọ̀ bí ọmọ bí
ó yá gbé mi fò. Àní wọ́n gbé Arifa bíi chicken ni, wọ́n gbé bíi chicken pé ó yá.
Àwọn ìyá
Everybody in the live stream right now, ẹ máa follow ara yín, ẹ máa tẹ̀lé ara yín, ẹ máa mute, ẹ máa mute.
àwọn ìyá
A ò rí Paparino.
Àrífà wa ń bẹ̀bẹ̀. A ò rí.
Níbo ló wà?
Ó ti sá lọ.
Níbo ló wà?
Ó ti sá lọ.
Níbo ló wà?
Ó wà police. Àrífàlà wa ń bẹ̀bẹ̀.
Níbo ló wà?
Àjálẹ̀ Ìlàjẹ ló ń gbé lórí.
Níbo ló wà?
Àrífàlà lọ́yà.
Orí omi ló wà. Ṣé ẹ mú wẹ́wẹ́? Ṣé ẹ mọ mi wẹ̀? Ṣé ẹ lè wẹ̀ ní omi ni?
Canada ó fẹ́ gba Canada.
A ò rí o, ó wà lórí omi o, a ò rí o.
Ṣó mọ̀ pé
Ó wà nínú òbò ìyá ẹ o, a ò rí o.
Àrífàlà wa ti rìn
Ìdí ìyá ẹ o, a ò rí o.
Wà fẹ̀ ńlá
Ẹkùn ẹ ti jẹ Papariano, dìde sókè, dìde sókè.
Fùrọ̀ ìyá ẹ o, a ò rí o. Ó ń dó fùrọ̀ ìyá ẹ o.
Dìde sókè, ẹkùn ẹ ti jẹ
Papariano ó ń dó fùrọ̀ ìyá Mọ́rẹ́níkejì o.
Olùsí.
Ó kárí ọmọ Papariano o. Pẹ̀lẹ́ tiẹ̀ o, Papariano o. Ah, ó ṣeré o, Papariano o. Èmi láti bó ṣe ń dò ìyá Mọ́rẹ́níkejì nínú fùrọ̀ ẹ o.
Papariano wẹ̀yẹ wẹ̀yẹ.
Papariano, ó káre o.
Àwọn kan wà
Papariano ọmọ jàgídíjàgan o. Jàgídíjàgídíjàgan Papariano, a ò rí o. Níbo ló wà o?
Wọ́n wá ẹ.
Ó wà nílé Mọ́rẹ́níkejì o. Ó ń dò ìyá Mọ́rẹ́níkejì nínú fùrọ̀ ìyá Mọ́rẹ́níkejì o. Ó ṣe fùrọ̀. Ó ṣe fùrọ̀.
Ó ti gbanú agolo sá lọ, Papariano bẹ́ẹ̀ dán. Ọ́rí bó ṣe lọ Fẹ́mi tó wà. Ṣèbí
A ò rí o.
Ó ń bẹ̀bẹ̀, ó wá rí
A ò rí o.
Ṣèbó lọ yẹ̀kú sá lọ.
Papariano. Ó ń dó ara mi dé o.
Don't talk about
Ó ń kókó bọ̀ fùrọ̀ ara mi dé o, Papariano.
Mélòó la ẹ̀?
Ẹ wo bí oko yẹn ṣe ń wọnú fùrọ̀ ara mi dé o. Ó ń dùn o.
Wàá lẹ́wọ̀n.
A ò rí o. Papariano.
Kárífà tó dé ojúbọ ẹ̀ á ti
Papariano. Ó mú ẹyàn ara mi dé o. Níbo ló wà o? A ò rí o.
Ó bí ẹ̀rí bó jẹ́
DJ
lójú àlá, ó mọyọ̀ lójú àlá ó yọ Paparico.
Oya Ìfẹ́ PS, oya níbo nífẹ̀ẹ́ PS wà o, a ò rí o.
Paparano wàá fẹ̀ la tó bá gbé ẹ wò wá bẹ̀bẹ̀ sórí okú ẹ tó ti rìn yẹn, okú ẹ tó ti rìn yẹn, wọ́n máa
Ìfẹ́ PS, a ò rí ẹ o.
Mídé
Ó ti ní
fìgbálẹ̀ bọ̀ sórí orí ẹ̀ pé ni.
abẹ́ Papariano ló jẹ́ mọ́lẹ̀.
HIV o, a ò rí ẹ o. Ah, ẹ̀yà bá
Ní pápápá
Ẹkúdayọ̀,
Ìfẹ́ PS lọ tí ń
wà lábẹ́
Ẹkúdayọ̀, yé lo filter.
tiẹ̀.
pápápá wà lábẹ́ Papariano onílẹ̀
Ìfẹ́ PS ní HIV o, a ò rí o.
Má lo filter, Ẹkúdayọ̀, má lo
Eh,
Papa
filter.
ayé Ìfẹ́ PS
Ẹkúndayọ̀,
Ìyá ẹ ní HIV.
ti bàjẹ́ o
Filter ara ẹ̀
Ayé ẹ̀ ti bàjẹ́
pátápátá o, a ò rí o.
ẹ̀rù bá
olófò.
Níbo nífẹ̀ẹ́
ìkẹ́
Ẹkúndayọ̀, wọ́n máa
PS wà o?
ọ̀rùn bá
Ìfẹ́
padà pé wọ́n tẹ̀dí
ìkẹ́.
PS ní
ẹ̀
Paparano wá
HIV o.
kò gba station lọ.
dà, Paparano wá dà, ó ti
Ẹ̀yin ọkùnrin, ẹ ṣọ́ra yín o, a ò rí o.
Onídòkúdò.
Ó ní HIV o, Ìfẹ́
Ẹkúndayọ̀ gba station lọ, wọ́n máa
Paparano
PS
gbé
wá dà,
ó ní
wanted
ó ti
HIV o.
ẹ̀ kò station
pààyàn.
Papariano, ibo ni
lọ,
Ah,
Westo wà?
Paparano wá dà, ó ti kú.
kó evidence ẹ lọ.
orí yín mà dùn gan o, èmi
Ibo ni
Paparano wá
láìpẹ́ orí yín yìí
Westo wà?
dà, ó ti pààyàn.
gan o. Ee,
Paparano wá dà, ó ti pààyàn.
Papariano wádà
èmi tí mo fẹ́ bú yín, ẹ̀yin wá wòtòwòtò,
Paparano wá dà.
ọlọ́pàá.
ẹ̀ ń bá king of wòtòwòtò, ẹ̀ ń bá nọ́jà o, kí ló
Orí ẹ yí
Ó ti
kàn mí o?
kò sí
sá lọ,
Paparano wá dà,
Ẹ̀ tí ẹ
òòjẹ́ kankan.
ó ti pààyàn.
bá ń wá, ẹ máa rí o,
ti sá lọ.
Paparano wá dà, ó ti pààyàn.
èmi ò mọ o. Ee,
Ó ti wọnú kànáà.
Paparano wá dà, ó ti pààyàn.
níbí báyìí nínú kòtò king of wòtòwòtò, ẹ̀yin lẹ́tọ́ king of wòtòwòtò
Paparano wá dà, ó ti kú. Paparano wá dà, ó ti pààyàn.
Wòtòwòtò wọn ló
wálé o, king of
Paparano wá
ní àwọn ta níbo
wòtòwòtò.
dà, ó ti pààyàn.
ló ti ní wòtòwòtò tó bá tú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lẹ̀ sí ẹ.
Papariano, ó jẹ́
Ee,
Ajá.
ìbẹ̀rẹ̀ migraine
ó yá, mo tú yín sílẹ̀ o, mo tú yín sílẹ̀ bí ajá, kẹ́ máa gbó bí wèrè o, ẹ máa
Paparano wá dà, ó ti pààyàn. Má lo
Ṣèbí wọn náà lajá
gbó o.
orí ẹ yí.
tó ń gbó bí
Hù
Paparano wá dà,
wèrè, ìwọ lọ sí ọ̀sìnwé ènìyàn.
hù, ó yá, ẹ máa gbó o. Ó
Paparano wá dà,
Papariano
ó, ẹ máa gbó o.
ó ti pààyàn.
ọ̀sìnwín.
Ó ó
Paparano wá dà,
Ọ̀sìn èmi wà bí
ó ó
ó ti kú.
iṣẹ́ mò ń bẹ̀ ẹ́ sọ̀rọ̀, ìwọ
Paparano,
ó, ẹ máa gbó o.
náà tó jókòó sí yẹn ó
Paparano, yé parọ́
Tí bá ní kẹ́ gbó, kẹ́ gbó
mọ̀ fà ó
mọ́,
o.
mọ̀
Ó yá, mo rí ẹnìkejì, ṣó lè gbó fún mi o?
yé parọ́ mọ́ Paparano.
Ó yá, gbó o, ṣe hù hù.
Ìyá ẹ̀ fi kọ́ gbó sọ fún yẹ kó
Paparano
Ó
ọkọ̀
wá dà, ó
káre
gbó náà yẹ
ti
o, tó ń gbó o bí
bá ti
ẹkú
ajá o.
kó wá gbó tẹ̀lé.
dayọ̀dà ó
Ó yá, nísìnyí Ìfẹ́, mo fẹ́ kí ìwọ náà kó gbó bí ajá. Ó yá, ṣe báyìí, hù hù.
Ẹkú dayọ̀ wá
Ó yá, gbó.
Wèrè ó dàbí
dà, ó ti
Mo ní kó gbó náà.
ègúnfe.
Paparano wá dà,
Ẹ̀hẹ́, ará mi
Papariano
ó ti
dé nísìnyí, mo fẹ́ kí ìwọ náà kó
ègúnfe, ègúnfe, àdàbí
Paparano wá dà, a ò rí.
bá mi gbó bí ajá o.
Àlàkẹ́ rojọ́ ègúnfe
Ṣé o lè bá mi gbó bí púpẹ̀?
Paparano wá dà, ó ti pààyàn.
Ṣe báyìí, ṣe hù
Àlàkẹ́ làkó
A
hù.
ègúnfe Àlàkẹ́ rojọ́.
máa wá kọ àpàdé lẹ́sẹ̀ Jésù.
Lẹ́sẹ̀ Jésù.
A máa kọ́ fún ẹni o.
Ee,
Níbi
Níbi
Papariano,
tí a ò ní
tí ká kò ní yára
kò ní
yára wa,
wa, a ó
yàrá wa, á
a ríra
ríra
ríra wa.
wa,
Ee,
ayọ̀
a ríra wa,
Papariano.
Jésù ní
Papariano, àfẹ́ kó lọ bá.
Jésù ni ó ṣe alága.
yóò ṣe Àwa akọrin lè fún ẹ, àwa akọrin lè fún ẹ pé
Àfẹ́ kó lọ.
Àrífà ọ̀run rè o,
àdàbí àdá,
Ee, àdàbí.
àdàbí àbíwọ̀n o, àdàbí abèrè wò, àwa ò mọ̀, wọ́n sọ pé ìráṣe tọ̀bí ó sọ ká.
àdàbí àdá, àdàbí àbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yóò kiri, àdàbí àbíwọ́. Àwa akọrin lè fún ẹ pé
Papariano, àdàbí á dáa fún ẹ.
Màá tí máa fẹ́ ba ayé yín jẹ́ nísìnyí, màá kọ̀ tí máa fẹ́ ba ayé yín jẹ́, màá kọ̀ gbé sẹ̀lẹ̀ sókè ní kó wá fi àmùrè àti kándù, kó wá fi sẹ̀lẹ̀ sí, kó wá fi ba ayé gbogbo yín jẹ́.
Paparano wá dà, Paparano wá dà. Sẹ̀lẹ̀ ọkọ mi, olówó orí, olówó orí mi sẹ̀lẹ̀,
Lórí
Tí máa
sẹ̀lẹ̀ lọ́kọ mi,
irọ́, lórí irọ́,
fẹ́ ba tiyín jẹ́, màá kọ̀ gbé sẹ̀lẹ̀ sókè fún yín.
sẹ̀lẹ̀ ọkọ mi ní sẹ̀lẹ̀ tó sẹ̀lẹ̀ lè ṣe kọ́kọ́ fún wa, sẹ̀lẹ̀ ọkọ mi ní sẹ̀lẹ̀.
kándù níwájú àwọn ta ni, tẹ̀lé ṣe báwọn ta ni, kándù wájú àwọn ta ni, dey play my fan, dey play.
Láwọn mélòó àbó àbí ṣé ìṣọ̀lẹ̀ ẹjọ́ olùṣòwò ọmọ ráǹkì tèmi wọ̀n ní ìṣẹ̀lẹ̀ ni ṣé ọmọ ráǹkì tí mo wọ̀n ṣẹlẹ̀?
Ẹ ó tán rẹ̀.
Ọ̀gá wa lọ wá o. Sẹ̀lẹ̀ ọkọ mi ní sẹ̀lẹ̀, olólùfẹ́ mi ní sẹ̀lẹ̀, mo lè bú ọkọ mi, mo lè bú ọkọ mi.
Ó má jẹ́ ṣàmísà fún sẹ̀lẹ̀ kan sẹ̀. Tẹ̀lé kan fẹ́ gbà mí sà.
Ṣé ó jẹ́ kí n sọ fún ẹ, Paparano, Arífálá ẹ lọ́ọ̀yẹ̀ ń bẹ̀bẹ̀, ó ń dọ̀bálẹ̀ pé ọba jọ̀ọ́, ọba ẹ jọ̀ọ́, ọba ẹ jọ̀ọ́, ìgbà ẹ̀mọ́ ní ìgbà ẹ̀mọ́ ní owó mọ́mọ́.
Mídé, èmi arífá ńlá jogún ọmọ ọ̀dọ̀ àgbà.
Ọba kan ò tẹríba fún ọba kan rí.
Ẹ dey play,
Lẹ́nu sọ̀rọ̀ ọba Arífálá tẹríba, ọba
Ọba Manarifa.
wàá rí fídíò
Arífálá tẹríba,
In fact, wọ́n entertain
yẹn ń ta wàá
ọba ju ọba lọ,
ẹ̀, wọ́n entertain ẹ̀, ọba wọ́n
ó dey play,
ẹ ọba ju ọba lọ,
entertain dey play.
dey play,
Ìwọ tó mọ̀ kankan, ọba kan ò tẹríba fún ọba kan rí, níbo ló
tó bá ń gbọ́, ọba ju ọba lọ.
dey play, dey play.
ti gbọ́ rẹ̀? Ẹ farabalẹ̀ bẹ́ẹ̀ ni òṣì dànù.
Arífálá Arífálá bẹ̀bẹ̀. Mo ṣe náà òun jẹ́
Ọba ò kí ń tẹríba fún ọba.
Papariano dey play.
babaláwo. Mo rẹ́ni kejì, you know wetin happen that day wey dem carry Arífálá?
Ìyàwó ni.
Mo believe pé kó display oògùn ni, kó sọ pé ẹ̀yin ìyá bí òṣèré mọ̀gà, èmi Arífálá ní sẹ̀, ó yẹ ẹgbẹ́ mi fò níbo
Àlàyé wọn kárí ẹ̀. Bàbá ó bá ó escort wọn, ó escort wọn lọ, ó escort wọn lọ ní kí ló ń ṣe ẹ́?
Àrífà ń
escort ni.
Ó escort wọn lọ, forget.
bẹ̀bẹ̀, ó ń fẹ́ kọ̀ọ̀rọ̀ lẹ̀, ó fi rùgbọ̀n gbolẹ̀, àrífà fi rùgbọ̀n gbolẹ̀ ń bẹ̀.
Arífálá tó ń parọ́. Àní Arífálá ní pé ọba Arífálá ní ẹjọ́ torí Ọlọ́run, owó mọ́ àtijẹ àti mu ló gbòun wá sórí TikTok,
Àwa sòótọ́ fún yín, àrífà fi rùgbọ̀n gbolẹ̀, ó bẹ̀bẹ̀. Ẹ àtijọ́ àti
ow
Farabalẹ̀, má gbójú wíńdò sá lọ o.
If you know wetin happen, mo rẹ́ni kejì Àrífálà bó ṣe wà yẹn, ṣé mọ̀ pé àwọn ìyá tó máa ń sọ fún pé fàájà, àwọn bíi láìtàn Adétóun, gbogbo wọn jápa.
Má gbẹ̀yìn kùlé sá lọ o. Má gbẹ̀yìn kùlé sá lọ o. Sílẹ̀kùn dey play. Àwọn oníkẹ̀ aládùúrà sọnù.
Gbogbo wọn ti jápa wọn lórí ibú. Wọn wá lọ sí platform títí wọn ti farí falásẹ̀ pé wò ó àti sì ẹ́ tó lọ ṣe kí ni lọ fèsì lọ fèsì àjọ ayé ẹ̀.
Àwọn màmá Adétọ́lá. Àwọn Adétọ́lá.
Àrífálá, ẹ mọ̀ kó tó wá fọ́ ní ìdìbò pé ọjọ́ tárífálá ń lọ yẹn, Àrífálá ò rántí mú nẹ́ẹ̀tì dání, nẹ́ẹ̀tì tó máa fi kọ́ba ẹ̀rù ẹ̀ kò rántí mú dání lé àti gbé bàbá lọlé.
Wọ́n ti ṣe àti gbé bàbá rẹ̀ lé lọ ṣe fọmọ lọ́mọ. Àti gbé bàbá rẹ̀ lé. Àti gbé bàbá rẹ̀ àti gbárífà dé kùjẹ́kùjẹ́.
By the time tí Arífá bá máa fi jáde, irun orí ẹ̀ máa ti di natural natural dread.
Ṣe rí pé wedding Àrífálá next month yẹn kò ní ṣeé ṣe.
Àti gbé bàbá rẹ̀ lé
Ìyàwó
Àwa no Mide ó
kùjẹ́kùjẹ́
Àrífá gan ti kó kúrò nílé.
máa ṣe o.
Ìyàwó Àrífá ti kó kúrò pé ẹ mọ̀ pé ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ṣé mọ̀ pé ìyá ìyá tó bí ìyá Àrífá, ìyá ìyàwó ó máa ń gbàdúrà pé tó bá rí táìmù tí ọmọ òun fẹ́ ṣìyàn, Ọlọ́run jẹ́ kí ohun burúkú kó ṣẹlẹ̀.
Mm-mm, Mide irọ́. Irọ́ ni ó máa ṣe. Wọ́n máa ṣe wedding yẹn sẹ́mi dé. Wọ́n máa ṣe nínú Kirikiri.
Next month ni wedding, ṣé nǹkan wá ṣẹlẹ̀ báyìí?
Wọ́n máa ṣe nínú Kirikiri náà.
Ṣẹ́gbàdúrà ìyá yẹn gbà.
Ah, Mide why now?
Àrífálá jó sòǹpì jó sòǹpì nínú Kirikiri jó sòǹpì.
Wọ́n ní ìdásí náwó hall. Wọ́n ní ìdásí náwó hall.
Àrífálá wà fẹ́ẹ̀ kú wẹ́sítò má sà á.
Hey.
Wẹ́sítò wọ́n invite ẹni.
Wàhálà àwọn team Papariano Mide, àwọn team Papariano wọ́n ti sọ péjì Papariano di mut mut mut. Growing.
Ọlọ́run ọmọ wa ṣe rí Papariano yìí wọ́n máa gbé.
No, Papariano lọ lo ó lọ wọ pampers ni o, ó lọ wọ pampers ni o.
Ṣé mọ̀ pé ọjọ́ tó fún Papariano ní mẹ́sẹ̀gì ọjọ́ yẹn ó wà lórí live wèrè kà ẹkùn ẹ̀ súnkì ibẹ̀ ló sọ pé no, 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 don't talk about Elegushi, don't talk about Elegushi yẹ ẹ fẹ́ kú gbogbo yín.
Kò ní tún kíkẹ̀ ẹ̀pọ̀n tó ti jẹ mọ́lẹ̀ tẹ́lẹ̀, ó tún wá sókè. Ẹ̀yin comment section, àbá yín lẹ́jọ́, ọ̀gá yín là ń bá sọ̀rọ̀ ń bí àní àráyè tí.
Mo ṣe rí ẹ̀yin tẹ̀ ń rat lórí comment section, mo ò ní táìmù ọ̀gá yín ọ̀gá yín gangan la bá lẹ́jọ́.
Ẹ máa ké, ẹ̀yin máa ké kú lẹ́yìn ọwọ́ yín lè máa fi jẹ nǹkan tó wù kó kàn wá.
Lẹ́jẹ́ ká máa lọ lé wa àti fún wọn jẹ àti entertain wọn, jẹ́ ká máa lọ lé wa.
Ọ̀gá yín, tíṣà yín, spíkà yín, òun làwọn bá sọ̀rọ̀ ń bí àwọn òráyè títí yín, àwọn ògbọ́n pa.
Let's go to our house. Mo rẹ́ni kejì, let's go. Ẹ jẹ́ ká máa lọ ẹja fún wọn lẹ̀.
White Mary ti White Mary ti ń sunkún
Ẹ jẹ́ kí wọ́n lọ kí lẹ́nu ṣẹ́rí
Ó fẹ́ wá sókè, ó fẹ́ wá
lọ́ndà comment section.
ṣẹ́rí Àrífálá yín yẹn,
ṣépè, àwa wà lẹ́nu iṣẹ́, àwọn ò kì í ṣépè, àwa bá Papariano ṣeré ni.
White Mary ti ń sunkún nínú comment section.
ṣẹ́rí ṣẹ́rí Àrífálá yín yẹn bó ṣe
Àwọn ò ń ṣépè.
White Mary, go and change your name to Dull Mary because you
wà yẹn ẹ fẹ́ bẹ̀bẹ̀ kú. Ọba
Ó fẹ́ wá
are
ò gbọ́
sókè, ó fẹ́ wá ṣépè ni, àwọn ò dẹ̀ ń
too dull. You are
ọba ò gbọ́ kankan
ṣépè.
too dull.
mọ́.
Ara ń ta bá ṣe ń bólókó ẹ̀, bá ṣe ń bólókó ẹ̀ ṣeré, ara ń ta ni, ó fẹ́ wá ṣépè.
Elépè àgbáyé. Elépè àgbáyé. Go and change your name to Dull Mary.
If Rẹ́nikejì, you know wetin funny be say ah ilé ayé le o.
Ó ti fòbò, ó ti fòbò gba moderator, òun ló ń blọ́ọ̀kì wa, ó fẹ́ wá ṣépè ni, àwọn òde ráyè pé àwa wà bí iṣẹ́, à ń catch cruise ni, à ń ṣeré ni.
Ilé ayé, ilé ayé, ilé asán, ilé ayé le. Nígbà tí àwọn pípì máa wà lọ́dọ̀ Àrífálá, ó máa ní pé Àrífálá, say it, say it, ìyẹn náà máa ní yes.
Breaking news, breaking news, breaking news, breaking news. Má sọ, má sọ, má sọ, má sọ, má sọ,
Ó wá dé lẹ́tọ̀ọ́.
Mide, Mide, Mide.
má sọ, kọ́kọ́ pé lọ́yẹ̀ náà, pé lọ́yẹ̀, pé lọ́yẹ̀, pé lọ́yẹ̀ kó
Ẹ́
Everywhere, everywhere cool and calm.
tó sọ, pé lọ́yẹ̀ ìyẹn ti sá lọ sókè àjà, orí igi àjà ló ń gbé.
Everywhere cool and calm. All area cool and calm.
I don't want it to boomerang, to be rumble, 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 tàbí kí ló wá pè.
Ó wá rí you come see say all of them, after they don carry Àrífálá, ọwọ́ àṣekínà ọwọ́ calm, ọwọ́ calm, wọn wá lè sọ̀rọ̀.
Wàláì, àwọn ajá Westo wọ́n fẹ́ bupa lẹ́nu.
Wọ́n wá sọ pé they kidnap Àrífálá.
Bọ́n ṣe àlá bí Westo ṣe aláwa káwà ń bíbà.
Ta ló kidnap yàrá ìyá yín? Ta ló kidnap yàrá ìyá yín? Ẹ fẹ́ la
Wọn
Àwọn ajá
gbogbo yín máa pìkì ẹyọ kọ̀ọ̀kan.
kidnap ẹ̀, ọ́ arrest ẹ̀ ni.
wọ́n ti ń sunkún.
Papariano coming soon.
Wọ́n ń sunkún pọ́n kidnap ẹ̀ ni.
Papariano jọ̀wọ́ bá ń sọ fún Adéníkẹ̀ gbogbo bad news tó máa ń gbé wá, tó máa ń sáré gbé wá, tó máa ń wá, tó máa ń wá fún ní news yẹn.
Westo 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 máa sá lọ. Ah, Adéníkẹ́ ní pé òun bá lọ́ọ̀yà òun sọ̀rọ̀, lọ́ọ̀yà ìsọnù, lọ́ọ̀yà wèrè.
News tó máa ń gbé wá, òun ló mọ ẹni tó wà nù Prado jeep tó ń sá lọ. News tó máa ń gbé wá yẹn, kó má lọ pọ́n lẹ́sẹ̀ lọ́jọ́ kan tó bá ti ń gbé news bọ̀. Ẹ sọ fún o.
Adéníkẹ́ ò sì nú èèyàn. Ṣádéníkẹ́ ṣé èèyàn ládéníkẹ́?
Another version of Bukky Jesse nìyẹn.
No, Adéníkẹ́ àti Àyàmí Kàdé wọ́n parọ́ kú.
Iye Adéníkẹ́. Ah, no, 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 Adéníkẹ́ sì dé òkè o. Ẹni sùúrù, Àyàmíkà yẹn ló wọ́ sí jolóṣo ní POS.
Ah, èké àdúgbò, èké àdúgbò nìyẹn, èké àdúgbò ẹlẹ́yìn ráìsì lẹ́gbẹ̀ẹ́ títí, èké
Àyàmí Kàdé ó rán àgbáyé. Ìyá
Àyàmíkà
àdúgbò nìyẹn,
ráìsì, ìyó rẹ̀
Àyàmíkà wèrè wèrè ti tẹ́, wèrè ti tẹ́ kiri.
èké àdúgbò nìyẹn, èké àdúgbò.
Sísá tèmi mi àti ṣe àdúrà fún Àyàmíkà o. Àyàmíkà wèrè.
Akínlọ́lọ́ ni mí o, Akínlọ́lọ́ ni mí o, orí rẹ̀ sì lẹ́gbẹ̀ẹ́ títì, Akínlọ́lọ́.
Olóṣù onípìtó onípìtó ọmọ wo
Wàláì,
Ó
títì o.
àwọn àwọn ajá Westo wọ́n máa sunkún lé
ṣèkejù, ó ṣèkejù ẹ tó dágbé bò fún ẹ lọ.
Pẹ̀lú fóònù ẹ̀, pẹ̀lú POS
Westo lórí lẹ́yìn.
Ṣé kí n pa life ni?
fóònù ẹ̀ yẹn.
Ṣé kí n pa life now?
Ẹ jẹ́ àmà lọlé.
Ṣó ṣe òfin
Wọ́n ti pé wèrè, wọ́n ti pé wèrè, ẹja máa lọ.
Pa life wọ́n ti dé, bóyá pa life.
Tí mo ṣe mo ṣe analysis mọ́, mo ṣe mọ́. Ṣé kí n pa life?
Tó bá ti dé kó pa life káwa máa bá tiwa lọ, kó máa mú wọn lọ.
Wèrè ìwọ ṣó lè ṣe ni?
Ah, Paparano, má wọrí, tó bá ti gbé ẹ, má wọrí, ṣé mo pa wá onílò ní bónílé jẹun.
Ṣé kí n pa life? Ṣé kí n lọ pa life? Ṣé kí n lọ pa?
À ní bẹ́ẹ̀
Ṣé kí n lọ pa life náà?
Pa
Ṣé kí n lọ
jẹun, tó wá di
life tó bá ti
pa?
ìjà wá ṣẹlẹ̀ ká wá yẹrí.
dé kó máa mú ẹ lọ, káwa máa ná títí wa, kó máa dá mú wọ lọ, wọ́n lọ́wọ́ á mú kó máa mú ẹ lọ.
A máa dáwó lọ́ọ̀yà fún ẹ, a máa dáwó lọ́ọ̀yà fún ẹ, má wọrí. Sórí àwòrán dàbí àwọn adé tó ń wò, àdàbí láìtàn tó fẹ́ lọ.
Ok, ó jẹ́ mo ti fẹ́ pa life, mo ti fẹ́ pa life, mo ti fẹ́ lọ pa life, mo ti fẹ́ lọ pa life náà.
Àwa máa pa Lọ́ọ̀yà tí
Lọ́ọ̀yà
No, no, ṣe
very dark man
Gistlover ti wà òkè.
analysis scientist ni mí náà, mo kàn ṣe analysis náà, scientist ni.
Ah, lórí irọ́.
Scientist sọ.
Scientist irọ́.
Lọ́ọ̀yà Gistlover ti wà òkè.
Ọlọ́run.
Kí ló mọ̀ pa science?
Ṣé mo ẹ mọ lọ́ọ̀yà tó gbà fún Arífálà ni? Mọ́rẹ́ni kejì, lọ́ọ̀yà mẹ́ta ló gbà fún Arífálà. Ṣé lọ́ọ̀yà tó ṣiṣẹ́ pẹ̀lú Black Very Dark Man, àti lọ́ọ̀yà tó ṣiṣẹ́ pẹ̀lú This Lover, àti lọ́ọ̀yà tó ṣiṣẹ́ pẹ̀lú Bobby Whiskey? Àwọn lọ́ọ̀yà
Ó dà ó dà mi ò mi ò gbà, mi ò ní gbà.
Tí
A máa fà á já ni, a máa fà á já, a máa wá iṣu dé ìsàlẹ̀ kòkò ni. A máa wá iṣu dé ìsàlẹ̀ kòkò ni.
Arifala Arifala, sorry, your wedding na next month o, but wedding yẹn ọwọ́ ipò wedding yẹn ò ṣeé ṣe.
Ìjàpá mẹ́ta, ìjàpá mẹ́ta nìyẹn.
Ah, Ọlọ́run o, West olórí ibu nìyẹn, West tó máa sọ pé Wùmí ọjọ́ ìyàwó ẹ̀ West
A máa a máa wá iṣu a máa wá iṣu yẹn dé ìsàlẹ̀ kòkò ni. Ó dàbọ̀.
sọ lórí life wa sá lọ.
Mide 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 all area cool and calm.
Ta ló ta ló Bóyá mi mo ní kárífà
Ẹ fi West All area cool and
All area cool and calm.
Kọ́ ló máa defame ọba, kọ́ ló máa lọ defame character ọba.
calm.
Ta ló hold responsible?
A máa wá iṣu yìí dé ìsàlẹ̀ kòkò ni.
Dayọ̀.
Ṣọ́ ti dé ní Papariano kọ́rọ̀ máa lọ́lé? Ṣọ́ ti dé?
Àrífà ní èmi tí mo lọ sí Ìbàdàn kó ẹdìyẹ wálé.
Ìjàpá mẹ́ta.
Olórí burúkú dẹ̀ tí wọ́n ti gbé wèrè bí kò lè perform ogun ẹ̀ nísẹ̀.
Ẹ̀wọ̀n na prison.
Ẹ̀wọ̀n na prison. Ọba na your mate.
Mo ń bọ̀ náà, jẹ́ kí n bèrè kan lọ́wọ́ yín. Èwo ló gbọ́n nínú yín náà? Èwo ló lọ́gbọ́n? Èwo ló gbọ́n?
Gbogbo wa la gbọ́n, yín lẹ́gọ̀ọ́.
Ìwọ ló gbọ́n, ṣe báwọn tó kójọ, àwọn tó kójọ.
Ta ló fẹ́ Ta ló fẹ́ gba front? Ta ló fẹ́ gba front?
Àwọn tó kójọ ló gbọ́n.
Gbogbo yín lẹ́gọ̀ọ́, ẹ̀gọ́ ẹ̀gọ́.
Mo fẹ́ béèrè question kan, just in an I mean just an English question. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ anybody.
Àlọ́ mi ò tiẹ̀ gbọ́.
Ta ló fẹ́ gba front? Ta ló fẹ́ dáhùn ìbéèrè mi? Ta ló fẹ́ gba front?
Àwọn èyí tó bá lè dáhùn náà mẹ́tẹ̀ẹ̀ta kọ́kọ́
Lọ ẹ lọ ẹ wò ẹ.
No, mo fẹ́ kẹ́ ẹyan ẹnìkan, as in mo fẹ́ fèsì, mo fẹ́ kẹ́kọ̀ọ́ máa gbó.
Béèrè èyí tó bá lè
Béèrè ẹ.
Ẹ fún mi lẹ́nìkan. Ṣé ìwọ ló fẹ́ gba front?
Béèrè question ní ààyò èèyàn
No.
Ó yá, Ìfẹ́ PS, Ìfẹ́ PS.
Béèrè tó bá fẹ́ béèrè ni.
Mo fẹ́ béèrè question lọ́wọ́ Ìfẹ́ PS, Ìfẹ́ PS.
Béèrè question tó fẹ́
Ìfẹ́ PS.
Béèrè question. Anybody ló lè dá ẹ lóhùn. Béèrè question ni.
Ìfẹ́ PS.
À ń ṣe
Okay.
Má pè Ìfẹ́ PS, béèrè question.
dìdìrín títí.
Ṣé ṣe bí DNA is a must, àbí?
Yeah, and so.
Nínú gbogbo ẹ̀yin mẹ́ta, ta ló lè sọ ìtumọ̀ DNA fún mi?
Ah, olórí
Ìwọ kọ́ sọ fún wa, ìwọ ni kò sọ ìtumọ̀ DNA
Ó mọ̀ tó ṣẹlẹ̀ ni pé ṣobo ní fóònù ẹ lọ́wọ́
Òun gan ni àìmọye àwọn
fún wa. Àwọn fẹ́ fi DNA ọmọ ọlọ́mọ ṣe.
Lọ́wọ́ ẹ̀ tí kò mọ
Tí gbogbo yín fẹ́ fi DNA ọmọ ọlọ́mọ ṣe, ẹ sọ fún wa.
Kí ni ìtumọ̀ DNA?
Àwa bí láti wá
Kí ni full meaning of DNA?
Gọ́gù ẹ̀ náà. Gọ́gù ẹ̀, gọ́gù ẹ̀.
Àwa bí láti wá engage ẹ̀. Àwa bí láti wá láti wá
Gọ́gù ẹ̀, gọ́gù ẹ̀.
Àwa wọ̀ ẹ̀sìn ẹ̀ ni.
engage àwọn gullible followers.
Àwọn followers.
Ẹ sọ pé deoxyribonucleic acid, ẹ sọ bẹ́ẹ̀.
Olóko.
Deoxy
Ṣé orí scientist?
Èmi ò tiẹ̀ gbọ́ kankan.
Sọ pé deoxy
Àwọn ajá ẹ̀ ló máa ní láti lecture.
Mo gbọ́ scientist.
Sọ pé D, sọ pé D O D O Z.
Where's the proof? Where's the Ẹ gbọ́ má jọ proof wèrè gọ́gù.
Where is your proof?
Dey play.
Where is your proof? Papariano.
Ayé yín máa bàjẹ́ ní ẹ yá wèrè.
Ayé ìyá ẹ̀ máa bàjẹ́ olórí burúkú.
Ṣì ní baby pẹ̀lẹ́.
Ayé ẹ ó máa skẹmọrọ́bò ní ayé ẹ.
Ẹ̀yin oníranù, ẹ̀yin èèyàn rádaràda.
Pẹ̀lẹ́ baby, ayé ẹ̀ máa làbàṣẹ́ ṣì ni.
Okó ẹ kò ní mọ́ bó ṣe wà yẹn. Okó ẹ máa rọ̀ bí okó ọkọ tó mi sí ọkọ rẹ̀ sẹ́ńbà tó mi ṣe rọ̀ lókó ẹ ṣe tẹ́ náà ṣe máa rọ̀.
Mídé Mídé
Ẹ
Okó ẹ̀ ti rọ náà tẹ́lẹ̀.
Papariano ti jẹ mọ́lẹ̀, ẹkùn ẹ̀ ti jẹ mọ́lẹ̀.
Ṣé ó possible kéèyàn jókòó sójú kan
Ẹkùn ẹ bó ṣe wà yẹn kò lè gbé mọ́.
Lójú kan ló máa wà 24 hours, ẹkùn ẹ̀ ti jẹ mọ́lẹ̀, kú náà wà lábẹ́ ẹ̀.
Ẹkùn ògùn Àwọn èèyàn làtì.
Làpálàpá wà lábẹ́ Papariano.
Abeg, make you dey go house, make you dey go house. Drop, drop.
Ilé ìyá ọdún mọ̀ Papariano, see you next time.
Drop. Ọlọ́run abẹ yanjú ẹ o, ọmọ àgbẹ̀ má lo filter.
Ayé yín máa bàjẹ́ ni.
Lọ má lo filter, Ẹkúndayọ̀.
Tí bá ní kí n gbé Ó yá, jẹ́ kí n gbé òyìnbó wá sókè fún òyìnbó.
See you next time. See you next
Ó yá, mo ti gbé òyìnbó wá fún yín.
Kànáà lọ sí Kánò.
Ẹ̀hẹ́n, mo ti gbé àwọn ẹgbẹ́ yín wá. Ó yá, àwọn ìyálà ìyá yín, àwọn òyìnbó. Ó yá, àwọn tó máa ba ayé yín jẹ́. Ó yá, dúró, ẹ ṣe sá lọ. Ah, wọ́n sá.
Ẹ̀mí ìyá wọn ò gbé.
Wọ́n sá. Ah, wọ́n rí ìyá wọn sá. Ìyálà ìyá
Wọ́n máa sá lọ ni, ẹ̀mí ìyá wọn ò lè gbé.
Ah, wọ́n sá.
Papa, this thing wey you do this morning, eh? This thing wey you do this morning, eh, Papa, no try am again. No even help me, no follow me try am. You dey allow that Mide wey be say, abeg, mute, Kelly, mute jare, make I talk. You dey allow that Mide wey be say she carry Ghana must
Kelly na òyìnbó. Kelly, Kelly na white person, òyìnbó ni Kelly o. Hello, Kelly.
Wey she carry Ghana must go Cairo. No
Ṣé a lè gbọ́ ohùn? Ṣé a lè gbọ́ ohùn Kelly?
buy better bag.
Kelly, hello Kelly.
Ẹ ti fi Kelly lẹ̀, ẹ jẹ́ kí ọmọ kékeré yẹn.
Jẹ́ ká mọ̀. Kelly need gift. Kelly need gift. Kelly, do you want gift? Hello.
Mídé onídìí pẹlẹbẹ. Ẹ jẹ́ kí Mídé onídìí pẹlẹbẹ tó gbé Ghana must go láti Nàìjíríà lọ Cairo tí ò rí change. Ẹ jẹ́ kó wá síbi kó wá máa ṣẹnu ṣàkàṣàkà.
Mídé ṣóòótọ́ ni.
Àti ìfẹ́ tó jẹ́ pé tí ò bá dirun kò lè jẹun.
Ah, ah.
Mídé onídìí pẹlẹbẹ.
Ah.
Ìdí tó Ìdí Mídé ó dàbí pé ṣe lọ́ fi fry pan, ó dàbí pé ṣe ni wọ́n fi lẹ̀ ẹ́. Ṣé orí ẹlẹ́ tó sọ pé òun kí ló forúkọ ẹ̀ yẹn? Jẹ́ kí n fi picture ẹ̀ sí tó bá rò pé mò ń parọ́. Ghana must go ló gbé láti Nàìjíríà lọ Cairo.
Papariano, na now you dey pick person up since I dey send request.
No, no my Papariano, no my am. If I allow only me for deal with them, they go run.
Wetin dey worry all this Wunmi rat?
Na Ghana must go, Ghana must go. Na that girl carry carry load as big as she is.
Papa, you offend us.
Ghana must go. Na she take pack load from Nigeria.
Dem no get una power. Dem no get una power.
Papariano, instead of you to bring us up to finish those idiots that just left, those dog,
Dem no get una power.
No my Papariano.
You leave them to be insulting you on your page.
I for no climb this bus again.
Eh? Those stupid people, you can't even try this on their page for one minute.
Which kind thing be this one? Like flat tire.
Slap on their face.
Her bum bum and her breast dey like five flat tire. Ẹ jọ̀ọ́, mute na. Slow baby, please, I'm coming. Slow baby, I want to say something. Mole, wait. You see that me dey eh? As Papariano dey like this, if Papariano na Igbo, me dey go smoke and die. If you think say I dey lie, make I put her picture for you. Mídé máa mú, ó máa fà yín bó ṣe gbó ni yín ni. Mídé mu Suza, ẹ ṣé Caesar ló ń pè é, ó mu kò sí nǹkan tọ́mọ yẹn ò kí ń gbé. Tó bá ráàpù yín báyìí, tó bá ráàpù yín, Mídé tó lo Ghana must go láti Nàìjíríà wọ Cairo, ẹ rò pé ojú lásán ni. Àwọn classless girls eléyìí fẹ́ yẹn tiẹ̀ báyìí, ó máa dúró látàárọ̀ dalẹ́ ni. Bí ó ṣe irun bó ṣe wà yẹn, kò lè jẹun, kò lè jẹun. Àbí ṣé ayọ̀ la fẹ́ sọ ni tó yẹ pé wọ́n ti dá síta? DNA ló dìjà àwọn àtọkọ ẹ̀ bó ṣe wà yẹn ní eléyìí tó sọ pé òun mo rẹ́ni kejì yẹn. DNA ọmọkùnrin mẹ́ta tó bí ọkọ ẹ̀ ò jẹ́ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ti dá dànù.
Papariano, I don't know why you leave these people on your page to be ranting.
Which kind thing be this one? I just dey see share life, share life, share life.
Can you please bring them back?
Papariano, Papariano.
They cannot even speak a good English.
I just dey say wetin dey happen. I come make you bring us up, you come leave them make they dey rant.
They cannot
Which kind thing be this one?
Bring them back. Let's swear for them. Àwọn ọmọ òṣì yẹn tí wọn ò lẹ́kọ̀ọ́, àwọn ọmọ ìrankíran, they don't know the meaning of DNA.
Àbí Ghana must go tó wà lẹ́yìn yàrá ẹ̀yẹn ní ká wò ní àwọn ọmọ tí wọ́n ní class.
Àwọn olórí ibú ọmọ òfò.
Papa, this kind thing wey you do, I no like am o.
Mídé, Ògún ló máa pa ẹ́, ṣó ti gbọ́? Ọmọ àlè ni ẹ́, ìrankíran ló bí ẹ.
Gan bá digbó gan, ó máa fa Wùmí nígbó àyẹ̀yà wèrè family.
Mídé, Ìwọ tó o pera ẹ ní òṣì kejì àbí tó o pera ẹ ní mọ́rẹ́ni kejì, òṣì ló kejì ẹ.
You see, Ọláìtàn, sorry ma, Ọláìtàn, Ọláìtàn, sorry man.
Gbogbo yín ẹ̀ lè jèrè.
After this
Gbogbo yín pátápátá ẹ̀ lè jèrè, olórí burúkú ló bí yín.
And Arifa was arrested
Tó bá jẹ́ pọ́n bí ìyáláyà gbogbo yín dà, kí ló dé tẹ̀ sọ̀kalẹ̀ ńgbà tán gbé wa wá sókè? Àwọn olórí burúkú.
Gòkè, èmi lọkọ ìyá wọn bó ṣe wà yẹn.
Papariano Ó mọ̀ọ́mọ̀ fi yín sílẹ̀ ní kò fẹ́ kẹ́ jẹ̀yà láàárọ̀ yìí. Ẹ̀yin olórí burúkú ọmọ ìran kíran, ẹ̀yin ọmọ òfò rádaràda yìí.
Ibù bọ́lí bí Bọ́lí bí tó ń fìdí wọn gan, wọn bí dà kò lè kojú
Why una run?
Àwọn ọmọ òfò rádaràda, ìrankíran, ìran òfò, ìran òfò ló bí yín.
Mídé onídìí pẹlẹbẹ, olórí burúkú. Tó bá jẹ́ pé wọ́n fìdí gbowó ni, Mídé ò lè fìdí gba 50 kọ́bọ̀. Oní Ghana must go ìsọnù.
Ìyálàyà yín màmá síta yẹn, olórí burúkú.
Jẹ́ kí n bá wá picture ẹ̀.
Gbogbo yín ẹ̀ ní kúre, òfò ní gbogbo yín máa ṣe, ẹ̀yin ìran òfò rádaràda yìí.
Àwọn olóṣì ló pọ̀ jù láàrin wọn. Àárín yóò sì máa dàrú. Àwọn olóṣì ẹlẹ́sìn mẹ́ta amúrí kan tí ò ṣe é pé ń dọ́gba ṣẹlẹ̀ má
If you like it or not, Wùmí Wùmí olórí
Ẹ̀wẹ̀ má sọ̀rọ̀ wọn mọ́ kán má máa.
No.
burúkú oṣó olóṣó Lẹ́kí, she will do DNA.
White merit, white merit. Nǹkan pápá ṣe láàárọ̀ ó dùn mí gan, ó dùn mí wọnú egun gan.
Yes.
I no fit come up.
Ẹ mọ nǹkan ni ẹ Papariano mọ̀ọ́mọ̀ gbé wọn. Papariano mọ̀ọ́mọ̀ gbé wọn sókè ni.
Ó mọ̀ọ́mọ̀ ó mọ̀ọ́mọ̀ máa gbé wa wá sókè ni, ó mọ̀ọ́mọ̀ fi wọ́n lẹ̀ ni.
Tó bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má bínú. Ó mọ̀ọ́mọ̀ gbé wọn sókè ni, ó fẹ́ kán ráǹtì ni, ó fẹ́ kán sunkún díẹ̀.
Wait. White merit, white merit. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Àwọn gan ní nǹkan tán nurse ní camp wọn, wọ́n wá ń fi ẹnu sí ọ̀rọ̀ tiwa pé wọ́n ń gbé Arifa. After that Arifa arrest, they lack
You no see that nurse confession just now? You say na
their only content.
You no see wetin that person talk?
Because after Arifa content, after Arifa arrest, that is their content.
He say na him
Without Arifa arrest, they lack fucking content.
Content.
Now they are saying they are not giving false narrative because they don't have a say. They don't have an investigative journalist to look into this. But we that we have, we are investigating and they are coming against it. Are they mad?
Papariano was saying that he wife thief money.
They lack fucking content, man.
They say it's a lie.
They cannot even speak a good English.
When he now reach there now, they say whether wetin concern am.
What a big slap on your face. A big slap on whosoever you are representing, which is Wunmi. She can even come out and speak a good English. Do ẹ̀yin abiyamọ ayé ẹ gbà mí o. Na God go punish all of una, una madam. Very stupid set of people. Ah, Papa, no, you fuck up. You fuck up, Papa. I forgive them, swear, eh, that their head, you go reset.
Ṣẹlẹ̀ mad ni. Very set of people, very useless set of people. Àwọn olóṣì. So Mide, if Wunmi even turn Igbo sef, you go smoke Wunmi as Igbo. You dey mad. God go punish your mama. Stupid set of people. I dey cry for comment section say, "Papa, bring me up, Papa, bring me up." But Papa fuck up. Papa want make dem dey attack am. Na wetin Papa eye see this morning. Wetin make dem run? Ṣẹlẹ̀ mad ni àwọn olóṣì. Like,
No, Papa know what Papa Momo, Papa Momo fi wọlé ni.
knows that their madam is not saying the truth. Their madam is a chronic liar, and yet they are still following her because they like
Kò yẹ kí Papariano kó máa allow àwọn olórí burúkú yẹn lórí Page.
Àwọn dogs. Dogs.
Ṣé ẹ rí nǹkan tèmi notice pé àwọn people yìí ń ṣe ni pé they want to manipulate everything. They are going from page to page to manipulate everything.
They will be looking for content up and down. They lack content.
And you guys are lying. Olórí burúkú ni yín. Irọ́ lẹ ń pa.
No even simple single English can be spoken.
Can you please mute?
Who is that? She just came up here now. Please chill. Maybe they thought this justice for Mohbad is a joke to them. I don't know. Or this is a murder case. It should be addressed as it should. Not to telling us team Wunmi. Who is Wunmi? She na Wunmi na die die. Abi na Mohbad na die. Na the craze. So gonna kill na mama for ah Papa fuck up big time, big time. Ah ah. They come dey rant for your page. They curse Arifa. God go punish the mama. Because without Arifa, una no get content again. Arifa wants to go through the law. Not be say he no fit get wetin go carry am comot for there. Una dey mad. Stupid set of people. Content don finish now. That why dem dey jump from one place to another. Mad people everywhere. Upon say they even carry Westo, Arifa, and Westo was offline, the justice for Mohbad is still going. No setback. There is still progress. Are you mad? Without Arifa and Westo, justice for Mohbad will continue. When I come out Arifa and Westo talk for una mouth. If you all lack content, make una go dey meet una madam and say, "Madam, abeg do DNA test now so that your name go clear." But no, you are not advising her. Instead, you are all ranting rubbish. Arifa and Westo is the only content you guys have. If you don't mention that guy name, una no dey understand una self. I no know wetin dey sup. Wetin guy maintain your lane o. Which kind level be that one? You come another person kaba dey rant, dey rant rubbish. Person fit come una page like that, we go dey kill all of una for that place.
They think we will keep quiet because they arrest Arifa. They are lying.
We are not fucking going to keep quiet because we are stating the facts.
We are not going to keep quiet.
We are not quiet.
We are not keeping quiet.
Justice for Mohbad moves on until that innocent guy gets justice.
Arifa did not kill anybody. Arifa is just fighting for justice.
Without you there, God punish all of na mama. E pain me
This Wunmi that is paying them, she's the one that killed Mohbad.
Oh, Papa, fuck up.
And you guys, you can see everything and you are still supporting her. Orí burúkú ni gbogbo yín máa ṣe, ẹ ní jèrè tilétilé yín.
Na God go punish all of them, whosoever it may concern. Wey be say dem anti-justice for this matter, na God go punish all of una mama.
You can't shut everybody up. It's not possible. Can you arrest all the world? It's not possible. You can't arrest everybody.
It is not fucking possible, man. Even though you shut down the internet, right?
Orí burúkú ti bá yín débi pé ẹ ń arrest èèyàn, inú yín dùn.
Even though you shut down the internet, yeah, there is still streets that is going to come in this matter.
Ah!
Don't play. I ain't saying shit.
Ìgbà tí kámà bá tó bá máa dé bá yín báyìí, ẹ máa sun ẹkún kíkorò látòrí Mama Sita, Temi, Mercy found me.
Ah, ẹkún kíkan tẹ́lẹ̀ ẹ̀yà wèrè ni. As in, ṣé ẹ tí ẹ mọ kan tó ti ẹ̀ jọ mí lójú ẹ́?
Gbogbo yín ẹ sun ẹkún kíkorò because mo ń gbọ́ yín.
Mrs. Ọláìtàn, ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Nǹkan tó ti ẹ̀ jọ mí lójú ni pé àwọn comment section títọ́ say you people should speak English. There is no common good English that can come out from them. It's only a what the fuck? Can I even speak English? I'm so ashamed of you. What a big slap on your face, man. You can even speak good English and address the matter. Why are you doing that, eh, baby? Eh, baby? Because if your madam did not have an STD infection, her sister will not come outside and say it. Uh-uh.
Do you expect Karimo to be lying against her childhood sister? They grew up together, so she knows everything about Wunmi. So y'all defending her, y'all are saying rubbish. Uh-uh. Wunmi and Karimo, they've been growing since childhood, right? So she knows everything about her sister. Everything she says about her, she's right. Okay, why can't you all attack Karimo? Because she already warned you guys that if you attack her, she's coming back for you. And the more she comes out, the more you are implicating your boss, the more. So they knows what they are doing, man. They knows. We are looking for justice for Mohbad and justice for all. You are looking for justice for Wunmi. Shey na Wunmi na die? Because if na Wunmi die, Mohbad might have been arrested from the onset. But because we are trying to teach Nigerian police their job, you are now attacking us. Are you mad? Because if to say na lawful country we dey, if to say na abroad this matter dey, immediately they don lock up the house, they don pack everybody, they dey investigate them one after the other. Just be say they carry them go court. Na investigation dem first run so that if anybody jabo like this, ẹ̀wọ̀n ni straight. Now, see, nobody is coming for anybody. The Bible says, "Yahweh shall know the truth, and the truth shall set you free." We are telling the truth here. We are not giving us false narratives. It's you all that you guys do not even know what you are saying, because once you wake up like this, if una no swear for person, una go dey look for life wey be say dem dey insult, dey find for content up and down, spice. Na God go punish all of una for that camp. Dey call una sef Wunmi camp. Ah, una mind dey sweet. Ah, wetin dey say, ah, Mr. Mrs. Wunmi o, Mohbad's girlfriend o, can you just conduct a DNA test already so we can know way forward? The only legacy Mohbad left behind, we want to be sure maybe it is or not, so that we will not be fighting over nothing. But you cannot even call her on your WhatsApp group and tell her the truth. But you know the truth, you will be diverting from it because you want to gain followers and views. You should fear heaven, no. Nobody know when e go kpai, because Mohbad no even know say e go even kpai that day sef. So make everybody dey think say tomorrow is not sure for anybody. Na God's grace now we dey use live. Make una better dey get sense. Make una brain make e dey reset.
Good morning.
Ibi tẹ́ bá ti ń létí kẹ́ máa gbọ́. E pain me say Papa don fuck up this morning, Aje. I for come even give them woto woto sharp. Imagine three people come, no good English.
Snow Babe. Snow Babe, can I just reply to one somebody that is saying that you are saying Nigeria is not working, and Nigeria is working selectively. The police, their work is selective. They are not working according to the law. So you get it. Even for you yourself, you know that they are working selectively. Because if they are not working selectively, the time Mohbad wrote petition against Elegushi and Sam Larry, they should have went there and arrest them directly. No invitation, no nothing. But they never even invited Elegushi. But they invited Sam Larry, not with arrest, just invitation. So they are selective in their justice. Africans, we are selective in our justice. Or we should be standing against these people. They are not doing the right thing. Africans, if something did not hit us, we will not feel it. If Arifa was your brother, you will feel his pain. But because he's not your brother, you are praising the police now. But if he was your brother, you will be crying. We should stop this. That if we did not stop, now Africa is not going forward. Africa is not going to be developed because and nothing will hit us, nothing will pain us if it is not coming directly to us. It's not good. We should feel our pains, each other's pains. I'm not a Nigerian, but I'm feeling Mohbad's pain because I saw what they did to him was injustice. It's not good. It's not right. We should feel our pains, not just because he's not your brother or your family. If Arifa committed a crime, yes, he should be arrested, but he has his own right. They have to release him under bail. They should not keep him there just because it was order from above. No. If even it was Tinubu.
Sorry, Sazo, so that we don't go to Tinubu.
Before we get to Tinubu, let us
No, I'm just making examples.
I know, let us try to
If it was like a president that arrested somebody, that person has right on his own too.
be educated. Wait, wait, wait.
That's what I'm saying.
You're misleading. I don't want emotions to lead. Let us speak on the side of the law, please.
No, no, no. What I'm saying, just understand me.
I got to wait. Let me butter it so that you can understand very well. Let's make things easy for ourselves. The world works logically. Now, let's say, can you hear me? Hello?
Yes, I can hear you.
Let's say I pick up a stone. I hit you with a stone. And there is a law in the state,
Now, please wait.
there is a law in the state that says anybody who offends you, go and report, and then the police will go and arrest that person. That don't beat back, don't fight back, just go and report. Then they'll do their job.
Yes.
And I throw a big stone at you. And you do not report me. Okay? But now, later, maybe one day, you now, you throw a big stone at me. Or you did something to me. Then me now went to the police. I don't want to be forgiven. I don't want to be good Christian. I don't want to be kind like you. And I went to report you. And then police come. They arrested you. Do you think the police will be at fault to come and arrest you?
They are not at fault to arrest you, but they should give you your own right. Do you have your own right?
Do you understand? Please, listen, please. Don't try to focus on now. See that sometimes, right? If I want to speak with somebody, I want to use simple example to see how they reason. If you cannot access simple example, I will discuss about.
But that's why I just answered you now.
Listen, listen, listen now.
I said they are not wrong.
Listen, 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 listen. I'm not talking about right thing. We'll talk about the other one. First, in this particular one, I want to try to know how you reason.
Okay.
Now, in this case, okay, I stoned you, but you refused to take action. You were very good Christian because you were good. That's your own. Now, later, when you stoned me, then me, I went to report. And then the police, they come to do their job. Should anybody blame the police?
No, I didn't say no, no.
Forget about right. Forget. I said do their job the way they're supposed to do it.
I say no, no.
If the police come and they do their job the way they're supposed to do it, nobody should blame the police. Okay? In this example. Now, and in this same example, okay? In this same example, forget about Arifa, we are coming there. In this same example, I stone you. I throw a stone at you. I assaulted you with stone. You refuse to do anything. You say, ah, we are family members. Ah, we are good. Then when you stone me, then I went to the police to report. And with the way I reported it, now police are doing their job professionally. Police now went to arrest you in the way they can best do their job. You know, there's one thing we have to understand, right? Section 4A, Section 4 of the Nigerian Police Act says it is the primary duty of the police It is the primary duty of the police to prevent, to detect, to prevent and to detect crime, to do arrest, to arrest, okay, and to protect life and property of its citizen. That is the law. Now, when it comes to arrest, have you asked yourself, under what condition should a police come and arrest somebody? Not all arrest has to be invitation. It all depends on the kind of complaint that was made. Okay? Now, this is, I'm talking about arrest. All arrests must not be invitation. Sometimes, in some case, they will come to you. As in, when they come to you, it is their job to investigate, to understand whether there is a crime here or not, and then do the necessary.
If you don't want to talk, you have to follow them to station, and your lawyer will come, and then the necessary procedure will take place. There's procedures. Okay, now this is for the example I gave to you. Now let us come to our case for justice for Mohbad. Now, for justice for Mohbad, we have people who obstructing justice, calling themselves Wunmi fans, so-called Wunmi fans, stout, rented from different parts of the world. Rented from different parts of the world. Drug dealer cartels, groups, miscreants. They come around. They say bad things at you. They say bad things at me. They say bad things at Baba Mohbad. They insult everybody looking for justice. But nobody took action to go and report. Police will not do nothing. Nobody is reporting them. Okay? Konibaje came out saying that Baba Mohbad had sex with the daughter and gave birth to that child. When you tell legal team, ah, disregard that, don't worry. Our focus is on justice. Our focus is on justice. We don't care about little crimes. Wunmi pick up her phone, insult Mohbad for that, threaten him, say all sort of things. They said, disregard that. Oh, don't worry about that. Mohbad mother came out, cursed all of us looking for justice, say all kind of things. Ah, just a mother. Go on, so many platforms, so many record platforms created for anti-justice. Say all kind of things, shit about the right persons, about we good angels. But what we do is that we say, oh, let it slide. We are good people. But now, part of our people, okay, who also respond, who's also responding out of care, out of love that they have for the case like this. Then they also react to the other side. And now the other side went to report to the police. And then the police got involved and do his job. Who is to be blamed here?
You blame the people who are not complaining, who are not taking action.
Who are not active. The law, there is law that says, wait, don't say, but wait, wait.
Yes. But
There is law that works for all of us. And if the law doesn't work, what the law says is that you continue to try. You continue to look for way until you catch that person. We have so many levels of court, up to the Supreme Court. Okay? Now, this is the thing here. On the case of Mohbad petition, because that is the one we like to refer to. Mohbad wrote a petition to the police, listing out so many things. Okay? Now, they invited Sam Larry and they granted him bail. That is, we don't know how they got him, whether inviting him, whether arresting him, we don't know. But according to the letter, Sam Larry was in the custody of the police. Police granted Sam Larry bail. We have two types of bail. We have administrative bail and the court bail. They can bail you while you are in the police station. All right, like the bail of Prime Boy Spending is administrative bail, police bail. It's not the bail that was issued in the court. The court bail is after you have been charged. Police bail is police have not got much evidence. Okay, so they can either continue to keep you, detain you, to go and investigate what the person reported you about to see whether it is true, or grant you bail so that every weekend you can come and be signing while they are still investigating. So according to what was said was that Sam Larry was granted bail, was detained, that is, was arrested and was granted bail. Okay. Now Mohbad was invited on the other hand. Mohbad did not show up. Okay. And in midst of that, Sam Larry filed a counter petition to accuse Mohbad. And in the letter of Sam Larry, they pressured the police to do the right thing by getting Mohbad. They too were interested to arrest Mohbad. They wrote a petition to the police. Now, police, why didn't you go after Mohbad to arrest Mohbad? That is a mistake on the side of the police. This one is fair.
It's not a mistake.
No, listen, listen, listen.
Don't say mistake. Oh.
That's a crime. That's a crime.
They are not doing their job.
When I say mistake, listen, please, wait, wait. Every police around the world can commit a crime, right? So This particular police in this particular station, okay, this is a problem, this is a crime. It's a misconduct on their side, on the side of the police. It's an error on their side. They're supposed to go after Mohbad and get him, either arrest him or invite him, whatever way, they must get him to the station.
And now you have come to my point.
No, just wait now.
That's why I'm saying that police are selective.
Just you are too emotional.
They are selective in their job.
You are too emotional. I'm trying to make things clear.
No, not emotional. Listen to my own side.
No.
I'm talking, Papariano.
Wait. Hey, no, you are too high. You are too high. I don't like this. Come down. You have to be discussion.
But you two, you are high now.
I'm not high. I'm trying to make things clear. With the way you are taking it, police going to arrest Arifa, you don't know what complaint they were given to.
And this is my voice.
So when they arrested him, just wait.
No, no, I'm not talking about Arifa alone.
When they arrested him, they brought him to their custody. And now the right thing, all of us, for I was here shouting and crying that when that audio threatened Arifa, I analyzed that audio. I said, if this audio was real, okay, if this audio is real, he should take an action, give his lawyer and let them take quick action, report that voice note, because this is a threat of life. But what did they do? People go around and say, Papariano is talking too much. He's behind the camera. He talked too much.
Papariano, can I ask you a question, please?
You did not report why the other side reported. Now the police have to do their job and the lawyers have to be involved.
Can I ask you a question?
That's the right thing to do.
Yeah, can I ask you a question?
Ask any question.
Is Arifa crime not bailable?
And now, Sazon, yeah.
Hmm?
All crimes, especially murder offense, up to murder offense, is bailable.
Are bailable.
Is bail, even murder offense.
Yes.
A suspect of murder, somebody who killed, a suspect of murder offense can be bailed in southern Nigeria, which Arifa is in southern Nigeria. I mean, west southern. Now, on what basis are the police granting him bail? It is now up to the police. Police have not said that they are not granting him bail. What police did is that police know that you cannot detain any Nigerian citizen for more than 48 hours without filing to the court to require their permission to keep them on. So in this case, they filed to the court to give them the order to detain Arifa for further investigation, but because of the complaint that was brought. So the lawyers of Arifa know that the police have court order to detain Arifa there for nobody is disputing this.
Ah, God.
Okay, the police have wait now, wait, relax, wait first, relax, relax, don't Papariano me, relax, don't Papariano me, don't bring emotion here.
But Papariano, Papariano.
Now, the police detaining him there, it's a legal detention. They have a court order to keep him there. Police can keep you and investigate you. Let's say police, for example, when police took Sam Larry and Naira Marley to court, okay, it is either they go there, they take you there, or they go there by themselves. I mean, they file it to the court, and the court give them that order. Okay? Now, in the case of Sam Larry and Naira Marley, the police will give their consent to the court that, okay, we're investigating this person for this and this and this and this, and we need to keep this person for 1 month. The court will look into it. We say, no, we give you guys 20 days to keep our citizen in detention. In this case, they gave the police, the court gave police 21 days to keep Naira Marley and Sam Larry in detention. So the police now have the right, the time that was given to them, they have the right to keep you for that time. And now when that time approach, it is now up to your lawyer or the police have to go to the court again to seek for more time to keep you. That's the process. That's the process. That's the process. Or after that time or within that time, your lawyer can apply to the police on behalf of you for a bail to be granted. And it is now up to the police to see whether or not, it's not by force, to see whether a bail can be granted. If a bail can be granted, This is within their job right now. They will grant you bail. If bail cannot be granted, the reasons have to be clear enough why bail cannot be granted. There's no automatic that things just have to be done this way. There's a procedure. So my question is, do you understand the police procedures when it comes to suspect?
Yes, I understand.
Now tell me without emotion. Go on.
Okay. Papariano, in the first place.
Use your country as an example. Use your country as an example so that you can understand better. I don't want
Yes, like few days ago, there was a guy they arrested in my country, and it was political arrest. And he was bailed after 3 days. 3 days, oh, it was power, it was like order from above.
What was the offense? What was the offense? What was the offense?
It's a political offense now against themselves.
Wait now, wait.
Political, politics.
Wait, wait, wait now. A person in your country committed an offense, right?
Mm-hmm. They say I offense because I did not follow it.
Okay, you did not follow it. Now tell me any example in your lifetime that you follow that you know. Go on.
Okay, for example, no, I don't actually follow law things like that. It is like only Mohbad's case I'm following now because it took my attention.
If you don't follow, everybody have an It's okay, it's okay.
But let me just give.
It's okay, it's okay, it's okay. Wait, it's okay. I mean, everybody have an opinion. Now, let's say, I mean, you have never been arrested. I mean, you have not committed a crime. You are a good citizen. Now, from your opinion, how do you think it was supposed to be done? Now, go on.
Yes, uh-huh. Like for Arifa's case, when Arifa was petitioned by the Oba, number one, they has to invite Arifa, not directly arrest. First, they will send letter to you, to your address that you have been petitioned.
Be like that, right? In your opinion, you expect it to be like that?
Yes, in my opinion, yes. In every lawful country where every citizen's right is respected, they should have invited Arifa first to hear from him. After that, if Arifa did not respect the invitation, he did not respond to go to the police station, then they can warrant his arrest. And number two, after arresting him, like within 3 days, he has to be released under bail because it's not a murder case. It's just a like defamation of character. It's not that too.
Do you know whether police have court order to go and get him arrested?
But they have no right to ask for court order for even to detain him more than 3 days. For what? If it's not because of Oba, if it was like just normal people, they will not do that.
You don't even have to be invited. Police can have a court order to come after you, even in a lawful country. Don't you see persons?
It depends the degree of the crime.
Don't you watch? I mean, don't you watch it in documentaries where police will go knock on somebody's door, okay, and this person who never was invited. Police will tell them that, I mean, open your door, whatever. They said no. If we see a warrant from the court, we open our door. So not that they want invitation, but they want an order that states that yes, they are going to the right place. Okay, a complaint was brought about this person, and it is this person that they are dealing with. So do you know whether police went with warrant to arrest Arifa?
I know, but the crime is not that too much of degree that they can just warrant his arrest.
When you have time, I don't know which country you are from. What country?
It's just defamation of character.
What country are you? Let me check something in your law. What country are you?
I'm in Belgium.
No, you are from which country in Africa? I want to check the law.
Oh, Sierra Leone. Sierra Leone.
Okay, now let me check your country's law. Let me see whether your country is part of the law.
They will not try it too because we'll talk. That's the thing. They do their rubbish, but we'll talk.
Everybody is very cool until the law catch you. Well, I know some of us are lawlessness. We don't think that the law exists until when law catch you.
No, well, Papariano, in your own, how much can you rate the law of Africa? How much can you rate it from 10 to 1 to 0?
Sierra Leone Cyber Crime Act. State of Cybercrime Legislation Act was enacted by the President of Sierra Leone in November 2021. This is problem right now. In Nigeria, we adopted the cyber crime law that many countries, they are Europeans, United Nations, these countries are the one that craft these laws. When they say that one country is corrupt, they force your, I mean, they compel your country to adopt that law so it can be applicable. Nigeria joined this cyber law 2015. Sierra Leone joined it 2021. This same law that we have in Nigeria right now is applicable in Sierra Leone. In Sierra Leone right now, if you cyberbully somebody and the person take action against you by this law, all right, same law applied to Arifa will be applied to that person. The person knows his rights. Law is here to give us right. Because you don't complain, you don't report, does not mean the next person will not complain or report. Right? Now, the reason why people like all these guys, that one class, King White, these stupid guys, miscreant, tout, okay, top movies, Agberum, all of them are supposed to be behind the jail, Kirikiri. But you have one legal team that is sleeping, and that I don't care. I'm very soft. Yeah, it's our Darosha is our brother. Darosha is our family. Oh, Wumi is our wife. Ah, Mama Mohbad is our mother. Come on now, now. People like me will laugh. People like me will laugh. I will just be here like I'm not here. We want the right thing to be done. We called for it. They said, no, he's just behind the camera. Papariano is behind the camera. He's just talking. He doesn't do nothing. Then when I'm laughing, why are you crying?
But Papariano, you are not understanding my point. Too. You are not understanding my point. What I'm trying to say that the law is not working for everybody. Like the way they work for Oba is not working for the layman, for the poor man. That's what I'm trying to say.
Yeah.
Like, okay, Prime Boy wrote.
You have a right there. If that is what you are saying, I will not.
That's what I'm trying to say. It's not like
But don't No. You have to point out what in particular did not work. For example, did Arifa petition the Oba after that audio? No.
No.
Now, the law did not work for Mohbad.
But like, okay, between Prime Boy and Wunmi.
Yes.
Remember, Wunmi wrote petition against Prime Boy. When he went to the police station, they arrested him, ambushed him immediately.
What was his complaint?
But the same, yeah,
Please wait. Hey, hey, hey. Hey, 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 hey. Complaints are different. People complain differently. If I go and complain that this person, you insulted me, and they ask and they say okay, they will get to me. When they get to me, they ask me, did you do this? I said no. I said, where's the evidence? Then they call the other person, where's the evidence? I'm looking for it. I'm gonna come. Police will collapse the case. Okay.
Yes.
I advise everybody.
But do you know that in Wunmi's case, she just called?
I am advising everybody. All of us must wake up to law and learn to fight until the end and stop complaining.
Okay. Okay. Do you know that Wunmi's complaint was do only phone call? She did not go to the police station. And Prime Boy's complaint was written to them by paper, and they did not take any action.
That's all. It is in this same Lagos State that an Oba, okay, a first class Oba, Oba of Lagos, Oyekan, his son was convicted to death and was sentenced to death by hanging. 2019. Recently, an Oba's son, Prince, was sentenced to death by hanging, eh, for being part of the death of one old woman.
Yes, I know. No, Pardon, I'm not saying general now. I'm not saying general. I'm not saying general.
So we have to be, we have to be.
But this particular case of
I like when we make criticism. When we make criticism, talk about in this case now, what is illegal in this case of Arifa?
I'm not saying general, but this particular case of Mohbad, the way things are going, it's not right.
What is hey, hey.
We should say it.
That's why sometimes I don't bring some people up. What is illegal in this case of Arifa in particular? What is one thing illegal? One thing. Go on.
The one thing is that why should the police ask for court order to detain him more? What is the degree of the crime?
Now Arifa has his lawyer there. We have the legal team which you paid money, okay, to go and know what happened. They have gone there. Have you asked them why they are keeping him, or you are just thinking, you are using emotion to reason?
Have you asked the lawyers and Arifa lawyer why they are keeping him?
And we are asking now, but no response from them.
Don't say we are asking. Go and ask. When you know, then we can talk about it. Okay? I will see you later again. I don't promote emotions. We all must begin to learn to get things right. We want the country to be right, but we ourselves, we don't want to do things right. You see, with the way you guys speak sometimes, right? I'm scared. If there's power in your hands, you guys, anybody who is too emotional, just give them power. They will abuse the power. Because they don't like to let things being done the right way. They don't want. They don't want. The same problem we are having with Oba, we are having with you guys with emotions. If you guys have emotions, you will abuse power. When there's problem, let us calm down and try to resolve it. Let's find out where it's coming from. I have been speaking how many days now? Why did they detain the guy? Why is his lawyer not speaking? And what are they doing so far? They refuse to brief the public. Now the public is blaming the police, say all sort of things. It's not allowed. You have to know the reason why they detain him. If it is illegal, then now you can now fight. You know what you're fighting for. But you don't know what you're fighting for. You're just there shouting, shouting. Let me ask you a question. Let's say Papariano is a bad person. It's a fraud. It's a bad person. It's Papariano. Let's say Papariano is doing bad things behind the scene, but it's camouflaging. It's hiding behind justice for Mohbad. Watch, I'm doing bad things. You are not living with me. When I go like this, you don't know what I'm doing. When I look like this, you don't know what I'm doing. But when I come here, you see me for justice for Mohbad. Then there's a knock on my door. I'm arrested because of another bad thing that I do. Maybe I'm doing fraud, scamming, and they get me arrested. They take me to station. But because you know me for somebody doing justice, then you start complaining about the police. The police are bad. The police is. Did you ask why was he picked in the first place? Did you ask? Did you check on me? Tell me, did you check on me? I've been drinking more alcohol for the past 5 days. Did you check on me? Baby, did you call on me? Eh? Did you check on me? Tell me, did you call on me? You understand?
Papariano. No wonder the other team are abusing you that you are using filter. Oh, I beg. Me, I don't want to talk about this law. Mm-mm. I'm not interested for now. Because if two parties are not going the right path, there will be confusion. It's like she don't understand what you are saying. But then again, I think we should move on to the next level because the first narrative Wunmi Cynthia Adebanjo, which is Mohbad's girlfriend, gave us when Mohbad died, she said Prime Boy was the last person that fought with her boyfriend that led to them calling the nurse. And Wunmi is a chronic liar. According to Spending, she was the one, sorry, she was the last person that fought with Mohbad in the house. And nobody is even addressing that, or nobody is even analyzing that. Because the same law that hold Prime Boy to be wanted.
No, baby, no, baby, no, baby. You are missing something up.
Okay.
This what you are missing. Let this down first plus pass. All this Okada, they come make I look man.
Samuel, what's up now? Kujometa, how your side? Okay, Papa is here.
How you doing?
Now we have to understand something that I have done those analysis, but people have what they want to hear.
I did. Okay.
Do you understand? And when I'm doing my own analysis, that's why I sent you want me arrested. When I check the statistics, then I now ask myself, I say, ah, so even in this justice, I have so many haters who want me to be arrested. Then it's neutral.
No, you know, at times, Paparano, the way you put things there, the way you put, you give this team Wunmi mouth to talk against us because they are streaming you at times.
I'm beginning to see myself like it's I'm pissing everybody off. Just wait, wait. It's like I'm pissing everybody off. Wait, now, one second.
I'm pissing you guys off and I'm pissing them too off. So I'm like pissing everybody off. So you guys will join hands together and get me arrested. And have peace of mind.
Because you are not dancing to our tune now. You are
See, it's coming for you. All the lion you don reap for this sickness, you go
You know say, Wunmi no dey see lion and tiger collect. But if they come see person wey dey collect lion and tiger, they go wan die for the person page. Say person
Anyway, let me first. I mean, I'm not a small person on media, so I don't know. It's up to them. Whatever they are just, some of them are just getting civilized through this case, and which I am not, and I don't want to match myself with them just because I'm a host. Being a host does not mean make you that special. It is what you are. It's your education. It's what you're up to, your life experience that defines you. I mean, and I have a life before now, and I have a life after now. So, and yes, it's not a school. Being a host is not a school. How many of them hosts, I mean, comes out to really do all of this work that we are doing? So unless somebody who is already made up before and who is just continuing, you know. I was in the George Floyd case. I remember when we were discussing George Floyd, George Floyd died instantly. George Floyd died in an ambulance. No, he died in the police station. No, the policeman killed him there, right there, right there. Oh, you Africans, stop speaking this way. I did all of this shit. So now, you see, I will tell you something, right? On the case of Wunmi fighting Mohbad, okay, Spending said Wunmi
Jack Mohbad.
Kind of like held Mohbad's cloth, okay, fighting with him, holding his cloth around his neck, okay, either trying to suffocate him with the cloth, you know, trying to suffocate him, trying to. Let me add pepper and Maggi. That one is I sugar coated it. So now, actually, Spending said that Wunmi was harassing Mohbad, like fighting with him, holding his cloth, okay, and that Mohbad fought with everybody. All right. Now, Spending is using the word fight and quarrel interchangeably. In Yoruba, you can use the word fight and quarrel to mean the same thing. When Spending is saying that Mohbad fought everybody, including himself, can Spending show us what kind of fight? Was it like nagging, complaining about all of them, or real punch, fighting all of them? Those are things that lawyers who were there, and I complained in the last inquest that why are all the lawyers who are there not having time to ask this guy physical fight or just a quarrel? The word fight has begun to cause confusion in this case right now. Adura went up, okay, and he said he heard a voice, and he went up, a loud voice, and when he got there, he saw that they were fighting. Okay, which fight? No clarity. Okay, it is believed to be complained. They said it was quarrel. The fight was interpreted to be quarrel. Now, the question you should ask yourself: anybody who witness fight can be physical fight or verbal, mouth and mouth. It's still fight. Don't get it wrong. But now, anybody who does witness a fight, you saw a fight, right? After the fight, did you see any injury? What the police are interested in is the injury. Is the injury. Now, whose injury? What injury did the nurse come to that house to treat? Is it injury of cloth that they used to fight with somebody? Or injury that was on the body of that person? And who caused that injury? How did that person get that injury? If all direction is saying it is the commotion between Prime Boy and Mohbad that made him got that injury. And it was that injury that deteriorated, that went bad, that caused him to sick. You can become sick from an injury. If that injury is what caused him to sick, all right, then now the police is interested on the person who caused that injury. That's manslaughter right there, involuntary manslaughter. If that person die from that injury, that's manslaughter. Unless you can prove that there was another injury that Mohbad have caused by a different fight. But which testimony do you have? Who is the witness? Not just to say there was a fight. What was the injury that was gotten from that fight? Do you know?
Me and you can fight and you don't die. Not all fight kill. Not all fight give injury. Sure, you understand what I mean? Hello? Hello?
Papa.
Hello?
I'm hearing you. Are you there?
Not all fight kill, right?
You know what? What I'm trying to say is just let us call it a fight. Because if there was no fight, what happens to the release of the house? And what happens to Wumi's
Tell me what a fight. Tell me what a fight is, please, so that we'll be on the same chapter. What is a fight?
Uh-uh. Not
I'm trying to help you. You don't want to be helped. Yeah. Thank you very much. I'm saying that these guys are not specific. You don't know whether it's physical fight or verbal fight. If it's physical fight, you must have witness that can say it was a physical fight.
Said Mohbad.
Verbal, me and you can fight with mouth.
Papa, you know
It's fight.
Can I just say what I know, please? This is There is a video backing this up that we saw.
All of them in the house.
Wumi's face was swollen, and her team are telling us that Mohbad slapped her. Please, can someone get a swollen face from being slapped?
Sorry, who said Mohbad slapped me? Who said Mohbad slapped Wunmi?
Coco was in the comment sections.
I said, who said Out of everybody in that house, out of everybody in that house, who said Mohbad slapped Wunmi?
Whatever. Nobody said that, but
Yeah, thank you very much. That's what I'm telling you. I said, upon investigation, that one is a police job to investigate, or we who is investigating. And it is not a fact yet.
They are forgetting something, so we are trying to remind them because what caused the railings of the house got broken. Her face was swollen because you cannot tell me it was a result of being slapped. That is why your face was swollen. Because at times I don't understand Papa at times because your narrative, it is far off different from what we are thinking. That is why this Wunmi team are streaming you and they are hailing you at times that you are making sense.
Try to force my narrative. Use your brain to force my narrative. Like, prove me wrong. I mean, through examples, yeah.
Okay, let us forget about this physical fight or argument. What can like, sorry, what made Wunmi to make the statement that said, "I'm going to destroy your career as Lifro's as a lady destroys Lifro's career"? Because as your husband, sorry, because you addressed him as your husband, you all, like, you guys have been dating for 8 years. You knows what he was passing through. You knows how he was struggling, and you are telling him that you are going to destroy him. Who does that? And you said you gave birth for him. You born for this guy, oh, but there are some things you should not say. Not only you and be married women, but married women, they pass a lot, but they choose to keep quiet. That does not mean that they are a fool. But you, like, because she's too raz, and nobody is even addressing that. But it's like you are not getting, like, you are not getting where I'm driving at. So I'll not argue on that much because it's like you are not understanding where I'm trying to. I don't know. Who be this way the way talk say I dey implicate this girl? Implicate who? Go dey queue na for comment section. Shey take una borrow una sef brain. I no dey alright o. Come on, punish all of una for una camp. Rubbish. Fight. They had a physical fight, man. And evidence was Wunmi swollen head was a result of fights. They had a fight. You are telling us, I will go punish all of una. Punish Wunmi's camp. Punish una mama. Wetin make una mama dey run for DNA test? We're going to kill una mama. Why can't you advise her on your WhatsApp group that, madam, you too go and do DNA? Let us know that this Mohbad's legacy is truly his. You're not telling the truth. You are saying they are trying to implicate her. This was the same snitch girl that was with him 5 minutes before his demise. You cannot tell us a tangible reason of his demise. You are diverting us to your failed marriage. You mad. You are insulting your father-in-law. Now you still even use shoot your leg for outside talk say because say you no give your father-in-law placenta. Na why your father-in-law dey beef you? Who you be? Who, like, who the fuck is Wunmi? Who the fuck are you, man? If not for Mohbad's death, who knows Wunmi?
You are not even presentable. You are telling us rubbish. You are crying crocodile tears. The same energy you used to came outside for Abiyamọ Ayé Ẹ Gbà Mí. Why can't you come outside when Mohbad was alive, when he was being bullied? You did not come outside and you claim to love him, a man that disvirgined you, and you did not cheat on him. You loved him genuinely as he claimed. I cannot fight for him. You are giving him medicine. You are giving him medicine after death. You are putting white white clothes on his grave. You are telling us you are protecting the dead. Are you mad? Are you mad? Come on. Get a life, man. See, eh? No be everybody get cocoyam head. If you dey tell people lie, people wey be say they go sit down like this, they go analyze your life for you, and they go come tell you the genesis and the revelation of your lives. Because na for where your own craze stop, that other person banner start. Dem dey tell us say you lean, but you dey on weight loss journey, man. Don't dey give us all those paparazzi blackmail o. That one no dey for streets, man. Why are they protecting this girl? She knows something that she's not telling us. She knows something. No worry. If law no wan abide, then street go abide am. Ṣó ló mad ni? Because if to say na this girl die, they don arrest Mohbad. Because Mohbad will be with him. Sorry, will be with her like 5 minutes to her demise. But nobody was inviting this girl to the police for further investigation. They are hiding her. Are you mad? She's not even a widow. This one they are saying she's a widow. She's a young girl. She can carry on with her life anytime, any day. That word widow is a blackmailing word. She's not a widow, because if you do not want to be a widow, you will cry out that, "Ẹ gbà mí, ẹ gbà mí, I don't want to be a widow." But you open your eye finish, you let breeze enter, you come dey blame people to say dem dey bully you. Who is bullying who? You are now using your mother-in-law, the same mother-in-law you called witch when you gave birth to Liam. That you did not allow that woman to carry Liam for good 41 days. You not allow her to bathe her. You and your mother were calling her a witch. That woman was even scared of carrying Liam because she said it on her interview live and direct. She said Wunmi and her mother are calling her witch. They not allow her to carry Liam when she gave birth to Liam. It's the same woman now you are using when your husband died. Sorry, boyfriend died, jare. Can you imagine? This girl is just a user. User. Because Mohbad said, "You know how to make my mommy feel bad, right?" So she's using the same emotion to win this woman's heart. The same emotion she's using to win her team's heart too. And her sister already said she is wiser than y'all think. She's smarter than you all. Person wey be say we dey fight for your husband. According to Bukky Jesse, you were fighting for your husband. Sorry, you carry your husband, oga go court, Naira Marley, for properties. Are you mad? Ah, omo, make you, if your brain don expire, make you go renew am o. Street no dey smile. Because na glory na just enter ground for your eyes so. If you know the kind grace wey your guy carry, you no go joke with am when e dey alive, man. Because when Mohbad was saying that stuff, you did not even say anything. If truly you are not guilty, you would have been attacking me that, "Baby, why are you saying I want to kill you? Can I kill a cockroach?" As they always cry. You for don talk, declare am immediately, but you kept quiet. A closed mouth is a closed destiny, man. The more you speak, the more the public will help you. But you being quiet means you lose a lot, because silence, because now you are reading the Bible chapter. Guy, Bible does not favor evil people. Bible no dey favor evil, evil people. If you know your hands are not clean, go to God first. God will forgive you. Then come to public, will forgive you too. But the more you are making it looks like you are a bad person, the more they will be nailing you bad. You are telling us, "Hey, they want to kill him. Help me, help me, help me, help me." Where is the energy when he was being arrested by the NDLEA?
When Mohbad was live, when he was saying, "If he dies, oh, then the marriage has kills me," you were in the car. Because Mohbad mentioned Cynthia. But you hide your face. You are telling us rubbish. You're telling us trash, man. Omo, street no dey smile, guy. If thank God for Very Dark Man wey open our eye, because everybody don dey pity you. The same Nigeria that donated money for you when Mohbad died, for you and your child. Okay, the same Nigeria now asking that, is this child truly his? Let us know maybe our money is in vain or not. You are telling us you owe Nigeria no explanation. We're going to kill your mama. I never see where mother-in-law dey borrow money for this thing o. Your mama borrow 200K. Una no get shame for una family. Abba, una dey fear God o. Make una dey fear God. Una no get shame. Na borrow, even though na dash sef na another thing, na borrow. Your mama borrow 200K. We no know if na 200 pounds or 200 millions. But 200K, your mama no fit pay 200K, and na you dey owe Mohbad access, because according to Naira Marley, Mohbad does not have an account. All the royalty was going through your own account. Mohbad does not have an account. Everything was going in your account. Can you imagine? Look at the day Mohbad, they were burying Mohbad. Look at the house that man was staying. Look at the man. Look at the man. Look at the house that innocent man was staying. You dey stay for luxury life. Person wey even train pikin sef dey stay for trenches, but you don't even get to it. The man no sabi chop life. You come talk say the man dey claim for property. If you no wan claim for property, na who else? That your mama na wan claim the property. Your mama know Mohbad before, go dey kill you. Dey talk rubbish, dey talk trash, say the husband of your youth, the husband of your youth kill you there, wither you there. Because if it's truly the husband of your youth, you will work towards him not to be bullied, because they easily, like when a woman cries out with an emotion, they will help you. They will come to your aid. You'll be like, "My husband is being bullied. Please, y'all should help me." But you kept quiet, man. Nobody know you. Nobody know you, mama. And you said you are coming out to do 7-day show. We dey still dey expect you, guy. We never even see you, madam. Because the same you that said you are coming out for 7-day show, the same internet that never forget digged out your past. You're on a dating site. No, see, everybody now be ashawo, but to some extent. You might be a prostitute, but once you are a married woman, you should be faithful in your marriage. Single ladies, we have rights to choose whoever we want. So far, we are not married. But you are married, according to you, because me, I no see any marriage, you no post any marriage certificate pass your this thing, your introduction. They use belle marry you. You don't even get sense or there. You dey talk say the husband of my youth, husband of your youth, we die you there. Because the same, oh God, this guy na big fool, big fuck up, man. They still carry your throwback come say, guy, you dey for dating site for 2022. Those stupid dating sites, they cap rubbish for us to say they are using you to promote their page. Abeg, shey they no use Zlatan babe promote page. Zlatan babe wey dey classy pass you. They no use, what's it called? Kizz Daniel wife. Kizz Daniel wife wey be say she dey classy and reserved. Mother of triplet o. They no use am promote page. Chioma of all people, Davido. They no use im babe wey get yansh, wey get normal packaging. They no use am promote page. Na you wey be say you get figure 9. God go punish you for there. Ah, omo, see the kind chronic lie. You come go cook the lie for them, say make dem talk say na promote page. And truth to be told, I did not know this girl. It was through Mohbad's death o. Me, I don't even know say Mohbad don even get pikin. I don't even know say what? Oh, I pitied her when Mohbad died o. Ah, a lady of 24 years just lost her husband, not knowing that she is a green snake under the green pasture.
Trying to be real. And whereas your secret don lose. Street don get your matter for hand. Don price market o. Figure nine, man. People wey be say dem get figure, all those wetin make dem no use Nicki Minaj promote their page, even though dem wan even wan carry Nicki Minaj picture, but na you wey get flat tummy. Pẹ̀lẹ́ model. Pẹ̀lẹ́ o, modeling girl. Ha, see the kind lie wey dem lie. Dem say dem dey use you dey promote page. You like, you even sue them that why are you using my picture to be promoting an ungodly page? Because you are a virgin, you should be godly. You be like, why are you using my picture to be promoting your page? Are you mad? Don't you know I'm a virgin? My husband is virgin to me. You did not say that though. We are looking for justice for Mohbad. Some bunch of fools, both old and youngs, they are looking for justice for Wunmi. Ṣé na Wunmi na die abi na Mohbad na kpai? Make una dey use una sense o. Make una dey use una sense for where e dey. Papa Reno sef don run. You know wetin make dem dey abuse Papariano? Papariano dey always dey dance to their tune at times. Dem come dey hate that one. But if you no dance to their tune, Papariano na bad person. Ah, omo, even though you wan even lie sef, make your lie make e dey listen to. No be say you come dey do chronic lie, you come dey cry crocodile tears. Ah, hello baby. You see, eh, my dad was a retired soldier. All right. When, sorry, when young young soldiers are dying in the war, especially when Boko Haram dey reign, eh? Boko Haram, young young soldiers were dying. They were leaving their children and their wife behind. Those innocent widows are now jobless. Government are now empowering them because they want them to feed on their children. No be only you want be widow. Don't stop blackmailing us with that word widow. If you enter barracks, widow plenty for there. Wey be say dem dey hustle, but you, na your husband property you wan sit down on. They talk say, do you know how long I've been suffering with him? It is now that I want to be chopping life. Chopping life kill you there. Where your husband still dey for Mongo, go dey kill you. Plenty widows are in the barracks suffering, trying to make a life because their husband left no properties for them. Mary, only Mary killed ya. Because you, no, no, no. Like, we should be frank with each other, right? You said, sorry, according to Bukky Jesse, she said those page, those hookup sites wrote a letter to her that they are using Wunmi to promote their page. And you, as a married woman, you cannot sue them that I'm a virgin, my husband disflowered me. Why will you use my picture to promote your hookup page? Why can't you sue them? It's for you to be suing people that are looking for justice for your husband. Me, I don't go follow you curse anybody o. I no go follow you curse Liam o. Na you I get business with. Because once the police deal with you, you go provide everybody wey know about Mohbad's death. Because you are the prime suspect, not Prime Boy. You are the prime suspect. This one is not a husband die, then they blame wife. Now you go give us accounts of wetin dey do that guy, of how e take die, because you dey house with am. Imagine, married woman wey no fit boil water, dem go dey buy, ah, shit. What a big slap on our face. You sha wan disgrace women, but God no go gree for you. God that we are serving will not gree for you. Ah, even though you no even sabi cook, you go go YouTube go dey learn. They say you no sabi boil water, but your family e ignore that word. You no sabi boil water, you no sabi cook pass Indomie. Dem swear for you. Indomie, Gen Z baby. No wonder wey you no get time for your guy now. They talk say, see, eh, everybody that she's using that word, she's a widow, she's a, me na no dey hear her o. If una go every barracks, young young soldiers are dying in the war.
They are leaving their wives and their children behind. They are widows too. You are not the only widow that needs help. People out there, orphans needs help. You are not the only widow out there. So stop using emotional damage to blackmail us, telling us rubbish. See, by the time you use that woman finish, that's your mother-in-law wey you call witch. Her eye go clear. That time now, the juju go clear for her eye. But now, she you don't know say she don dey possessed. She thinks in her life she dey live. Dey drink Capri Sun, cocktail. After cocktail finish, 2 days later, hey, Sanwó-Olú, Sanwó-Olú, ẹ gbà mí. Bukky Jesse, una go cry tire for this internet. Ṣẹlẹ̀ mad ni. Eh? For the script wey dem still give her act, she still go jabo say na Baba Mohbad na tell dem make dem go kpai im pikin with knife. Meaning say the pikin die through knife now, no be through the nurse again, na through knife. They are just giving us false narratives up and down. Useless set of people. Useless set of, now Mama Mohbad and Baba Mohbad say we supposed to be support pass, but for the fact that she's in support with that evil girl, she's a kai, you na fear God o. After una don drink cocktail, chop birthday cake, una come outside dey cry for the public. Ah, God. Ah, the cocktail sweet o with filter for una face. Una dey chop birthday cake, una dey chop faster than the bullet. Wọ́n fẹ́ lá mi sá, wọ́n fẹ́ wá mi rí. But why you no sing Marita be like Maria, I go born Joseph, Amabi Jesu? Why you no sing that one for there? Why you no sing that one? Because you know say na you Mohbad dey follow talk. Why you no sing Marita be like Maria, I go born Joseph, Amabi Jesu, or baby mi show that toro mi pin tó fi mí sílẹ̀ tó ń fa sìgá? Why you no sing am for there? Why be say na only faster than the bullet? Your bullet dey para. Your bullet go meet you. Because na you Mohbad talk say fake, false cash out me, but if you na sharp shooter, fáwọn fake nigga, ta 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 ta, fáwọn fake niggas. You are among the fake niggas, man. Why you no sing Marita be like Maria, I go born Joseph, Amabi Jesu? Why you no sing that one? You go dey sing faster than the bullets. After cocktail and cake and birthday rice, una come come outside the third day dey cry for cup. God go punish all of una o. Both the person wey hold camera, both the person wey on flashlights and ring lights, na God go kill all of una for that place. And I thought say Bukky Jesse, Bukky Jesse she's an investigative journalist and she knows what she's doing. She's not playing with you guys because she's using her money to get a real justice, and the real justice we shall get it, inshallah, unless God does not exist. This guy's spirit, you no rest. Going to 8 months now, his spirit is still roaming about looking for justice. You are there drinking cocktail, setting ring lights, be crying for Abiamaye. Where the Abiamaye dey when Mohbad need help, when they bully the boy, when he even get phobia for hospital, where the Abiamaye dey? We no see Abiamaye there no. Na as they bully Liam. Nobody even bully Liam sef. Na question we ask. That what killed your husband? Only Virgin Mary. We need the DNA test. Even though you say the father does not have a right to ask, we the public have a right because we contributed money for you when your husband died. Sorry, when your boyfriend died. Because we are pitying you that you are not the only young widows. All those Hausa men, they marry at young age, like age 12, age 15, 18. Their husband goes to the war. Eh? They did not come back home. Those 19, 20 years girls are in the barracks with babies crying for help because they are widows. You're not the only widow out there. So stop blackmailing us, man. Ah, I fear who no fear you. I fear who no fear you. Person wey see you, wey no run, something hold am for leg. That person need medical checkup because you are not trustworthy. If you talk say good morning, make person go watch that side say, is it really morning or night? Because you are a chronic liar. You use 6 hours to cry For court, they talk about your failed marriage, talk about your family problem, that because say you no drop placenta give your father-in-law, na why your father-in-law dey beef you. Who be you wey dey beef? Where you dey? This say all this one, Wunmi is not passing a lot o. She's enjoying low key. She's on a weight loss journey. That picture, that birthday picture, na emotional blackmail. Make people feel her. And until you tell us wetin kill your husband. And as I'm speaking, if there is anybody that is insulting me or they are cursing their mother, back to your sender, because I'm saying the truth. Ẹni wọ́n ní pé ẹni tó bá fi mí rí a ò fi rí, àdàbí tí Wùmí Cynthia Adébánjọ tí kò bá mọ̀ nípa ikú ọkọ ẹ̀ ló kù. But if truly you know about your husband demise, all those curses back to you and back to your tenfolds, back to your generation tenfolds. E pain me say Papariano no carry me come up that time, eh. I for give them woto woto. Shebi na so una dey mad ni. That una brain wey no reset. Wey be say na una madam dey push una. She go still push una enter fire because they go still dey look una sef for station because una know the truth, but you are hiding the truth. You are telling us they are going to pick Papariano. They are going to pick your fathers. They are picking your fathers one by one because you are all like, because why Wunmi go do cut like this, eh? I be tailor. I go sew una cut uniform for una. I go sew una cut uniform because una plenty wey court go accept. Sorry, wey prison go accept. Una plenty, una plenty, una kpoku. Very stupid set of useless set of people. Imagine after they arrest Arifa and Westo was not on live, they were so happy. No content again for them. They are insulting that man every now and then, man. But still, justice is still continuing because Papariano is there. All other hosts that are in for justice are still holding life, and it will continue until we get a justice. And even though una carry people, people still dey street, they be sit, then they wait for na mama. Ah, omo, Wunmi, there's make I tell you say, may you tell your people say, make them free Arifa o. If na no want me street enter this matter for now, me na free Arifa, no retreat, no surrender, because you just a call dey work for you. Just a call, they sit down like for us like madam. Just a call, that same call, that same energy, use am on Arifa. If God no wan punish you for there, we die you there. Please, oh, my network is doing blah blah. I should rest for now.
Have you expressed yourself? I know you were so angry. You were so angry.
Papa, I swear, eh, you just you like you pay me gone. This morning, I won't give them woto woto. I won't give them woto woto for you, but e pain me say I dey comment section dey cry. Papa, please bring me up, bring me up. They cannot even speak a good English. They are talking to a scientist. They cannot even speak a good English to you. They are speaking a Yoruba that you do not understand. Or do you understand Yoruba?
They can't even sing. They can't even speak good Yoruba. Even the Yoruba The Yoruba was not Yoruba in.
Their Yoruba sef is even shaking. I'm ashamed of them.
It was not Yoruba in.
They are saying instead of them to pick Papariano, they will pick your father.
No, but though I mean, no, wait, I must say something. Though we don't use English to mock people because it's not our first language, but their knowledge in terms of what is happening is just, it's not it.
No, no, you know, this your platform, eh?
Because there are some of them, there are some of them that there are some, there are some of them who just wait now.
I like your platform because you speak English too.
There are some of them there are some of them who speak English very well and they are still stupid.
Not everybody that understand Yoruba.
So it's not about the English.
Yes,
We are trying to put that away. It's about the way they think.
It's true though. Ah, can you imagine? Thank God for the power of the internet. So, do you know what they do? They get what group be say they then they do their meeting. They'll come live, come they split out rubbish for us for here. They'll they mislead people for their live streams. God go let those ones know what they do before we go carry them go ocean.
Ta ni bàbá baby?
DNA is needed.
They say na Paparano be baba baby o.
Papariano báwo Ọlọ́run máa jì.
Go carry your baby o, Paparano.
Papariano, This one you are saying.
We meet you say na you get the baby.
No let them use woman hold you, Papa.
You know how many woman wey dem don hold Papa?
No let them use woman against you. Be careful, Papa.
I want to meet one of them. I want to go and knock one of them this weekend.
Ah, RMP, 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 RMP. No go there o. No go there o, Papa.
I wan go knock one of them. They invite me. Shey I no go go?
Ah, no go area. This time after justice, you can go.
Lekki.
You can go after justice. But for now, not allowed.
I need them badly. I must go meet them. I must go.
Kukuma go knack Wunmi. Wunmi is available now.
Why you go go knack Wunmi? You no hear say e get STD. No know say e get kolo.
That one sef loud o.
Karimo has said it. So.
Mariana.
You go use condom. You go use condom.
Sister say e get korowingari.
No, Papa no go use condom.
E go burst o. No hear say na Lekki.
He go use
No go, e get kolowingari o. Na Karimo talk am o. Audio full everywhere o. I come with you, no come for me, eh.
She run come debunk that one, Oloshi.
Get STD o. Plenty, plenty one, no be small, small one, some big, big one.
Hey, abeg, shey virgin still dey carry
infection? Say dey drink ampicillin, plenty ampicillin. Na e dey take.
Virgin dey carry infection. I never see this one before, my sister. I mean, na help me o.
Abeg, I dey hear yesterday say dem say video of a person dey wey e no take wear pata aki.
No, Wunmi naked picture dey outside, but e never dey rampant.
Abeg, una share am o. Me go round o, na general cake o. National cake.
Hot cake.
National cake. They say no wear gbekono, no wear pata.
No wear anything.
Oh my God.
La pio pio.
I no know. Na here I dey hear yesterday.
Sing La pio pio.
My eye.
Hey, Holy Ghost fire.
I hear yesterday.
Hey.
Wunmi don cast since now.
According to Adura, fake niggas ni wá, ẹ lè dàbí wa. They don promise that one modernization. Na why I no talk.
I don see, I never see where that boy write come outside say his brother kpai o.
E no talk o.
E don dey sing.
E come dey put yeye tribute for outside for us. Dey deceive the internet, dey deceive people say
after 7 months.
Wetin make I no compose the song since?
Abeg o, e get one video, e get one video wey I get yesterday. I go go upload am come out. I save am for my WhatsApp.
Abeg, bring am more status. More see am, make I follow you
No, no, no be that one. Na me, I know your talk na. Na all those people wey dey gossip. Na one woman wey be room divider. E white like room divider. Na she dey carry.
Na room divider.
No, all those cupboard wey they say they divide room. If you get two children, all of una dey sleep for one room. You use cupboard take divide the room. So all those white white people, all those white white people, na room divider they dey call them.
Wahala is Azu's voice. Dem know say their mind no dey touch ground. If inquest don come like this, when topic don come like this, their mind no dey touch ground. Dem dey only shake for their account. Say, hey, big brother don meet their madam o. Big problem don meet their madam. Even person even talk say e wan pay for DNA test for their madam o. So say if na three Go.
Even see the lady sef.
Na so dem dey
You no go even though na free. Africa television say e wan give am 10K, no gree talk less of say you will say you wan pay for
that 10K. She don already see say she go see pass 10K for Mohbad money now. She know wetin she dey do now. They purposely give Adura that label, that molestation, talk say if Liam don grow, they go come collect am for Adura and give Liam. Na wetin Wunmi dey play be that.
Na e dey hold am for am.
Say she no get sense. She no know wetin she dey do now. She no know say the matter go escalate like this. She, it is na something be say dem fit even sweep under the carpet. You know say as you no get work, we sef we no get work for here. The of us no get work.
And the worst part of it, the wetin dey pay me for them, they feel say maybe they feel silence everybody. They no know say new new one. New new people come up. You understand?
Silence, the more people go dey come outside for una.
Yes, na people wey just keep quiet for inside house say, me and Melo people dey wey dey run the show.
You understand? Because as people dey die for hospital, na so dem dey born new new pikin for hospital.
Let me tell you, right?
This life na soldier come,
They are using some hosts technically.
Yes.
Then you guys will not know. Like me now.
Na God go dey expose them.
You think when they threaten everybody, that me here will be threatened?
You understand?
Even when some hosts are giving up that we don't do again, we don't do again, no, we don tire. Because they are telling them, if una not do again, others sef go run, make una comot. Not knowing that there's a movement here. We are in a movement.
Sharp.
One person doesn't control the movement.
Hey.
With or without you, it goes.
Hey God, oh. How old be Mohbad wey take dey write will? That one not even off me. Abi the lawyer don come debunk that news? Because I am surprised though. According to Baba Mohbad's interview, a 26 years old boy having a will. I dey mad? Because how person wan take know say e go die wey take dey will bill? Person wey be say e don already live all im life sef, 70, 76 years old person, e never leave will because e no wan die. Na 24 years, na 26 years old person go come dey leave will. For who? For pikin wey no sure say na him get am. Na God go punish all of una for that una cohort. That una place go burn. Una camp go catch fire because you all are not staying on the truth. Una camp go burn one day. Shebi una don dey attack una sef, both the slave white. The fact that Paparano is even giving that were, what's it called? Recipe. I mean, recognition. King White, they pay me. Slave White. Slave White, man. Put the man before. Imagine. Man wey dey use Caro White, dey bleach. Mad people everywhere. Wow. Hey. Hey. Their oga dey use Caro White. Paparano dey use filter. This life no balance. They call you say Oni filter sọnù. Papa dey use filter true true, ma see. Wahala no too much. Ah, nothing monkey no go see for gate. Nothing, nothing, nothing protester no go see for Lekki toll gate. Na be this one so, man wey dey use Caro White, they call am King White. Him mind dey sweet. Na slave white. Slave white man. Ah, Papa, you sef be character. You are a character. You can't allow three people dey attack you for your platform. You no even come call your own like three people of your people. Hey, mo come give them as e dey hot. So that as e dey hot us, we dey hot them. But now everybody don go their house. That their house wey go still burn throway for their head. Useless, useless set of people. Abeg, na cruise we dey catch now before the serious people enter. Me, I no serious o. Who serious make e take over.